Ò ṣe gbámú, àrá níní ni ò ṣe wò lójú wò. Èmi làgbàrá òjò tí ń gbọ́mọ lọ́mọ lọ. Ẹni kò mí ò mọ̀ mi, ẹni mọ̀ mí ò kò mí, èmi gangan ni Flakky Ìjà.
Bravo! Come here.
Magnificent. Fantastic.
You're so good. Wow.
That was awesome, babe. You're a born actor. Ah ah. Flakky Ìjàyà lórúkọ ẹ lóòótọ́.
You know, èmi gan hard mọ̀ bóyá ká máa pè é ní Flakky bẹ̀rẹ̀. Really, this is so nice. Sorry, kò kí n ṣe pé mi ò fẹ́ kó act, but èmi ò kàn fẹ́ kó associate ara ẹ̀ mọ́ gbogbo àwọn celebrities yẹn. Sorry, àti yìí tán ṣe àti yìí tí wọ́n ṣe làwọn oníròyìn máa ń kọ́ ń pa wọn, and I don't want such, okay? O mọ̀ pé nǹkan tá a bá fi sílẹ̀ báyìí òun lẹ́nu ewúrẹ́ ń tó, so I'm being careful.
Abba, Baba, you were not like this before now. Ah ah, fi ìyàwó ilé jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe náà, ṣó trust ẹ ni?
Trust? Tí nǹkan mi bá wà lẹ́yìn trust, òun ni. I'm just trying to be very careful.
Then leave her, let her do what she wants to do. Ah ah, bó ṣe wà yẹn mo ti mọ̀ tipẹ́tipẹ́, mo dẹ̀ mọ̀ nǹkan tó lè ṣe. Àbí ṣé ìjọ kan wà téèyàn kan tó ṣẹ̀ tó délé tí yóò sọ fún ẹ?
Ká má parọ́ o, kò sí o.
So kí ló dé tó ń ṣe yan bí ọkà? Free this babe, let make she do wetin she wan do now.
Babe, mo free ẹ, man.
Ah, mo lẹ́wà, mi fẹ́ wà lọ́kọ mi o. Tí bàbá ọba ti láìkí nǹkan má jẹ́ ṣe o.
No, tí lóun free yẹ. Babe, you are free. That's what you said.
No, mo ó understand nǹkan tí mo sọ.
But babe, you're good, I swear down.
Well done. Well done.
Ẹni tí a bá fi ẹran méjì sí orí ìrẹsì ẹ̀, ẹ jọ̀ọ́ kó ná 20,000 o.
Kò gbọ́dọ̀ bínú. Yes.
Tó bá wá jẹ́ pé ọtí ẹlẹ́rìndòdò ló mọ̀ ọ́n mu, ó wá kánjú mu bíi ẹlẹ́rìndòdò bíi mẹ́rin, jọ̀ọ́ ná 5,000.
Yes. Wáyọ̀ àlà.
Mo ní bí Pàṣọ sọmọ bí ó sọmọ, àwọn ọmọ Pàṣọ ló lè sọ. Pàṣọ ń sọmọ bíi tàtijọ́, Ṣẹ̀fíù ń kọrin bíi tìgbàanì, bàbá ọba ò sọmọ bíi tìgbà kan mọ́, Déńdé ló ra Bentley fọlọ́ṣọ. Ní báyìí, màá fi àsìkò yìí pé Popsi Alea, Doctor Professor Alabi Pasuma, please put your hands together for òun náà ló ń bọ̀ yẹn ó nìyẹn. Ẹ pàtẹ́wọ́ fún Ànábì lọ́mọlé. It is well kankan ni ọmọ ayé orí ẹ wà mbẹ, ó tún gan, ó tún gan, ó tún gan jù. Hey, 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 ìjáyà, ìjáyà, àfúnni ló ń jẹ máa wò bẹ̀, àfúnni ló ń jẹ máa wò bẹ̀, bàbá.
Hello, ladies and gentlemen. Hello, ladies and gentlemen. Wọ́n ní Jíbọ́lá wà ló kéré everybody ń tẹ́tí gbọ́. Ah, ilé olókè mẹ́rin kò ṣe fi bọ́mọdé ṣeré àgàgà ọmọ kókó. Ilé olókè mẹ́rin o, olókè 20 o. Ó tún sọ pé ọ̀gá láyé màá rẹ tọ̀sán wípé ó kọ́ ọ̀ngán. Òkè lọ́wọ́ fún ọ̀run. Ṣé wọ́n sọ fún ẹ Pasuma ló sọ pé o àríyá ìsọ̀ limited. Gbọ́, bóyá gbọ́ná fẹ̀nà sí ṣọwọ́, bóyá fi ṣàpẹ́rẹ́ rí. Ṣọlá àwọn ìtàn fowó ṣeré, àwọn yóò fi ṣẹ́ ṣeré, náà ṣe mọ́lá tó kọ́ òṣò ti gbọ́ o. Fàmíṣẹ́ ṣeré o. Ẹ̀yin ìjọba ṣe ó yẹ jẹ́ ká wọ́n nínú ẹ̀rín o. Ó jẹ́ ká tètè bá sùn gbọ́ ṣápítà àlejò gbọ́ látòrí recognition tó fi dórí gratitude kan lọ́tún sápáàdọ̀ tún ó yá torí gbọ́ fún mi and myself jíbọ́ra o. Kọ́ba lè dojú ta tẹ̀yìn wá lọ. Òpó tó gbé sọ́mọ̀ dúró báwọn lọ̀tẹ̀ báwọn tọ́mọ mọ̀ mi tó wà, wọ́n ti pe Julius Berger, wọ́n ti ní kán wù kúrò, ó bá ṣe pọ́n ní power lórí panorama, wọ́n ti ní kán jójú mi ṣùgbọ́n Ọlọ́run lójú wọn lọ. Àwọn kan ní wàá wà ní ọmọ ogun. Alukurani ní ògbà, kábà ní òjẹ́, Adijatu ní òsùn o. Báyìí náà ni ó, báyìí náà ni ó bá ṣe.
Àní báyìí náà ni àní báyìí náà ló wá.
Flaky, ìwọ náà bá ti má ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Is it wrong to like someone? Kí ló wà nù kí n jẹ́ fan olórin? Tó bá rí èrò bó ṣe ń wò mí, ojú wa tí mi mọ́ mi tún wọṣọ wọn. Mo wá dàbí idiot. Ṣẹ́wà, ojú má tì mí.
Babe, ìwọ big girl, ó ní ìdẹ̀ náà. Àti pé ìwọ náà gbọ́ àlàyé tó sọ ń sìn. Ibi iṣẹ́ ẹ̀ ló ti lọ bá náà. Ẹni tó ti pè kó máa bọ̀ lórí stage kó wá kọrin. Ó wá lọ ń bá, ṣé o mọ̀ pé distraction nìyẹn ni? Ẹ́ ká ní pé ìgbà tó ṣì wà ní backstage tí wọ́n ti porúkọ ẹ̀ pé kó máa bọ̀ kó wá kọrin. Ká níbẹ̀ ló ti lọ bá ní. Ó dá mi lójú pé á attend sí ẹ̀ dáadáa. Ẹ́ ṣebí nǹkan tèmi àti ẹ gbọ́ ni pé Pasuma o, ó like obìnrin o, ó like nǹkan ńlá o and all that, but do you know him very well? Ṣé o mọ̀ pé àwọn èèyàn kan máa ń sọ nǹkan pa àwọn celebrities tó yẹ pé wọ́n súnmọ́ wọn, wọn ò dẹ̀ mọ̀ nǹkan kan pa wọn. Ẹ́ ó dá èmi lójú pé bàbá yẹn máa nice gan, tó yẹ pé bóyá ọ́fíìsì ẹ̀ ló ti lọ bá, or you just take your time, arrange bó ṣe máa rí tí ò ń ṣe ẹnu iṣẹ́ ẹ o, because wọ́n ní ìdí iṣẹ́ ẹni láti mọ ni lọ́lẹ̀. Èmi dé bẹ́ẹ̀ mi ṣe ń wo aláàjì yẹn, I'm sure he's a very nice person.
Ó irọ́ ni jàre, Ṣẹ́wà àgbàdo.
No, seriously, Ọlọ́run, because èèyàn kan tí mo mọ̀ tó súnmọ́ wọ́n ní ó lawọ́, ó dẹ̀ máa nice àwọn èèyàn gan.
Ṣèbí ń ta gbọ́nà ní ta fi fẹ́ lọ́wọ́ gẹ̀ tó ti olúwẹ̀ dànù.
Farabalẹ̀, èmi mọ̀ dájú wípé ká ní kò ṣe pé bóyá ẹnu iṣẹ́ ló ti lọ bá ní, kò bá attend sí ẹ dáadáa. I'm telling you, I know that for sure. Eh?
You think so?
Yes, now I know so.
Ojú tí mi kan lọ.
It's okay. Stop crying. Don't take it this hard, ṣùgbọ́n. Eh? Má worry. Wàá sì get attention to seeking. I know. Stop crying. So, gist me more.
Mo sì jíjẹ ìmú tó ti ṣubú tí mo fẹ́ fi pàkọ́ náà ẹsẹ̀ mi rí báyìí.
Oh.
Ọlọ tí ó bá kí n ṣe pé mo ti má rè ni, kò sẹ́ni méjì tí n bá fẹ́ jù wọ́ lọ.
Medicine after death. Ìyẹn ti bọ́ náà. But ọmọ bí mi náà ṣe fi hàn pa ẹ̀. Ọmọ kí mi kó yẹn kiri, mi fọ̀rọ̀ ṣe. Mi lè fi ẹ́ bá anybody ṣeré. I can't share you with anybody. Kó ìpọ̀ ọ̀rọ̀ yẹn celebrities yóò le gan. Ah, nǹkan tẹ́ ń fojú obìnrin yóò kiri. Kó lu ẹ̀kọ́ ní sọ̀rọ̀ ni. Ah,
Kí ni ìtumọ̀ ilé tó ń sọ ń sìn?
ah, mo mọ nǹkan tí mò ń sọ.
Ọjọ́ wo ló pè mí tí mi ò gbé kọ́lẹ̀? Ọjọ́ wo ló béèrè mi tó rí mi? Ọjọ́ wo ni mo ń lọ sí location tí mi ò jẹ́ kó mọ̀? Ibo ni mo wà tó ò mọ̀ bẹ́ẹ̀? Ṣé bí mi àti ẹ̀rín láti bí ọjọ́ 3? Kí ni ìtumọ̀ ilé tó tún sọ ń sìn?
Ó wà lára.
Kí ló ṣẹlẹ̀? Ta ló ń pè ẹ́? Ta ni?
Má dá idiot ẹ lóhùn. Ó ti ń disturb me for the past 3 years. Mo lè ní mi ṣe. Àmọ́ kò sí mi. Ó máa make sure pé òun mark register lọ́jọ́ kan. Á pè mí lójúmọ́ kan ṣáà. Kí ló dé? Ṣọ́ọ̀fì mi ṣe ni.
O lè dá jẹ́, o lè dá mọ̀. Ohun tó wà láyà yìí ò lè dá jẹ́. Baraka. Wo ó tẹ̀yìn náà kù síwájú yìí. Ṣe rí kún fáyà kún yín ẹ́ àti báàdì alámìà tó wà lẹ́yìn. Kò sí ọkùnrin tó máa rí wa gbọ́. Fàákùnà nọ́mù náà tún àwọn àìnú àwọn àjọ à náà bẹ́ẹ̀ ni bó máa fáàmù màmá mi lé.
Ah ah.
Á fìdí fọ̀. Wo, my dear, má blame ẹ. Bọ́ kàn jẹ́ pé next time tó bá tún ti pè mí ní kó gbé fóònù fún mi ní láti bá sọ̀rọ̀.
Uh-uh.
Máa lálẹ́ ẹ̀kọ́ má pè mọ́.
Àdàlú wọn alábùkù tí ẹ.
Kọ́ ní ìtẹ́lọ́rùn ṣó ti yẹ. My dear, mo ní location lọ́la.
Ah.
Mo ní láti lọ prepare ara mi dáadáa, okay?
Mo sọ náà.
Mo ti sọ ọ́ sọ. Ẹ mọ̀ tẹ́lẹ̀.
Mo ti gbàgbé jàre.
Register mi wà lọ́wọ́ yín.
Ẹ tí mo jàre, ṣé wọ́n máa lọ ni?
Ó rántí. Kí ló wí?
Ṣé wọ́n máa lọ ni?
Mo lè má lọ tó bá ní kí n má lọ ṣiṣẹ́. Tó bá ní pé kí n má lọ ṣe ohun tó fi mọ̀ mí, mo lè má lọ. Why not now? Bí màá dẹ̀ wà ń bí. Kò yẹ.
Tí wọ́n á mo ṣe máa ní kó máa lọ. Mo kí mi lè sọ.
O lè sọ bẹ́ẹ̀ o. Producer kan máa wà ní location ní àtàwọn èèyàn, wọn á kàn dẹ̀ máa wo ronú, wọ́n á máa pè mí, wọ́n á máa pè mí, màá dẹ̀ máa cut fóònù bí.
Oh, oh serious.
Àwọn journalist àdẹ̀ gbórúkọ polówó ọ̀rọ̀ ẹ.
Ah, irọ́, má ṣe bẹ́ẹ̀.
Jẹ́ kí n lọ sílé, okay?
All right, love.
Thank you there. Ẹ fún mi fóònù ẹ, jẹ́ kí n wá nọ́mbà. No, mo ní láti wá nọ́mbà.
Ah, ah, nọ́mbà wo ni? Bá mi mú jáde. Nọ́mbà kìlọ̀.
Gbogbo nǹkan tó sọ yóò yé mi.
Gbẹ́nu sí sọ́jọ́, ó ṣe máa yí ẹ. Sórí gbogbo orí burúkú tó ń ṣe káàkiri, gbogbo nǹkan tó bò, Tó rò pé anybody ò rí gbogbo ẹ̀ láti inú ẹ̀ tuntun sí mi lọ́wọ́. Ẹjọ́ ẹ̀rẹ̀ kọ́, èmi fúnra ara mi ni mo fọwọ́ ara mi ṣe ra mi. Ṣèbí èmi fúnra mi ni mo wà á lọ síbi location àwọn wèrè tó tẹjọ́ ṣòṣì kiri.
Baby, ó sọ pé Ọdúnládé wà ń bíbá ìṣá, torí àwọn artist oríṣiríṣi láti ibòmí Rome kọ́ má jẹ́ pọ́n kọ̀rọ̀ pé wà ń bíbá tó sọ fún wa pé wà ń bíbá yẹn.
Ó wà ń bí jàre, ó wà ń bí, mo mọ nǹkan tí mò ń sọ. Bóyá kó bọ́lẹ̀ kó lọ bèrè lọ́wọ́ àwọn tó wà ń bẹ̀ yẹn, torí kí n má parọ́ fún ẹ, ó ti ń sú èmi gan báyìí.
Ó yá, jájọ lọ.
Ah, ìwọ làbọ̀rọ̀ tẹ̀lé ẹ. Ṣebí ìwọ ló fẹ́ rí, lọ wò náà.
Ṣé o lè tẹ̀lé mi ni?
Kò ń ṣe pé mi ò lè tẹ̀lé ẹ, but ìwọ ló fẹ́ rí. Lọ wò ó, mo gbọ́ pé wọ́n máa ń respect àwọn obìnrin gan, so lọ wò ó.
Ṣé ìṣe pọ́n máa wọ̀ mí ṣá?
Láìláì kò lè wọ ẹ. Wọ́n máa ń respect obìnrin dáadáa. Wọ́n máa ń pa àwọn obìnrin lé.
Hey, baby, òun ni ẹ.
Ẹ́ òun ni.
Ṣebí òun ni, òun ni.
Òun ni, òun ni náà ṣe mo sọ fún ẹ. Lọ lọ́ba lọ́ba lọ́ba.
Ṣé kí n lọ bá? Ah, Mr. Odun.
Ah, how are you?
Good afternoon, I'm pleased to meet you, sir.
Ah, same here. How you doing?
Fọlákẹ́ lorúkọ mi. Àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Flaky.
Oh, good. Flaky, right?
Yeah, I'm so happy to see you. Please, can I hug you?
Why not?
Ah, ó ti tó bí 2 hours tí mo ti wà nínú mọ́tò bẹ́ẹ̀. Mo gbọ́ pé ń shooting bí báyìí, so mo dúró kí n rí yín. Mo ṣe wá.
Ẹ bẹ́ẹ̀ ni, aṣọ ti gbé ni.
Uncle, ẹ jọ̀ọ́, ṣé lè ṣoore kan fún mi? Ṣé mo lè gba nọ́mbà yín?
Èmi ò máa ń sọ fún èèyàn ní nọ́mbà bẹ́ẹ̀ yẹn tó ti yé yín, bọ̀ bí mo ṣe rí yín, mo rí yín gẹ́gẹ́ bí ọmọlúàbí mà. Ẹ mo wá.
Thank you.
But tí bá ti fún yín, ẹ má pè bẹ́ẹ̀ yẹn, ẹ kàn send message sí mi.
Okay, sir.
Ẹ wò ó, ẹ kàn máa text mi, ṣẹ gbọ́? Ẹ lè má pè, ẹ kàn text mi láti yé yín, ṣẹ gbọ́?
Okay, sir. Okay, sir. Ẹ jọ̀ọ́, ṣé mo lè ya selfie pẹ̀lú yín?
Why not?
Okay.
Yeah.
Thank you.
Ẹ ṣe gan. Ó dà pé bọ̀dá yín yẹn ti pè yín.
Right.
Yeah.
Thank you very much, sir.
Okay, later ma. Thank you.
Bye bye. Ah! Dè ní sùúrù. Ṣé bí wàá tẹ ní sùúrù ọ̀dẹ rọra náà?
Màá lé ẹ bọ́lẹ̀ o.
Kí ló ṣe tó nǹkan ra mọ́ mi kẹ́?
Kí ló há ẹ lẹ́nu? Á òṣìwò lójú.
Jọ bàbá, gbogbo nǹkan tó ń sọ yìí kò still kò ní meaning.
Bẹ́ẹ̀ni sọ́jọ́ kò ní mí ní òṣìwò ni. Ọjọ́ kan ló ti gba nọ́mbẹ̀. Ọjọ́ kan ló ti wáyé tó ń yà sọ́fí òṣì tó ń ṣu ẹnu pọ̀ tó ń náà nu ẹnu òṣì bọ̀ tó ń bọ̀ abẹ́ tẹ́ ṣe òṣì kiri bẹ̀. Tí kò bá ṣe pé mo tẹ ọ̀nù gan, òun bẹ́ẹ̀ ló ń ṣi àyàdé, ó ń ṣi àyàdé. Ó dẹ̀ mọ nǹkan tó máa ń dùn mí. À ó ń ṣèyàn rẹ̀ aṣẹ́wó ni ẹ o. Tó máa ń wá àwọn aṣẹ́wó first class ó jẹ́ kó tó jáde ni o. Number one ni ẹ o.
Bàbá, èmi aṣẹ́wó.
Kí ni? Aṣẹ́wó ni ẹ.
Bàbá, èmi aṣẹ́wó.
Aṣẹ́wó ni ẹ. Kò gbẹ́nu sísọ̀n.
Kì í ṣẹjọ́ ẹ̀. Èmi gan-an ni mò ń waste time pẹ̀lú nuisance ara ẹ̀.
Ẹjọ́ ta ni? Èmi nuisance. Ah, múra sí, múra sí, Ọlọ́run ti bùn ẹ lẹ́bùn, ó ti fún ẹ níwájú àtẹ̀yìn àbùnbùn tán, ó fẹ́ máa ta tàkùtà, máa ta, máa pín. Ìbọn Ọlọ́run bùn ẹ wájú, ó bùn ẹ wájú àtẹ̀yìn, ó máa pín.
Pékélé pékélé o, orí alọ́ta ògbébì kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi ń gungi.
Ẹ̀gbọ́n ti dé, ó yá yín lẹ́nu, ẹ káàbọ̀.
Kí ló dé, ṣé o fẹ́ ṣàdánwò?
Kí lẹ rí?
Ìwọ ni mo rí. Kókókó sí kó jẹ́ kó bá kí fíìmù òṣì kan jù. Wọ́n di ẹ̀yìn fíìmù wèrè wo ló ń wò kiri?
Bàbá tí wọ́n bí tẹ́lẹ̀ jẹ́ ìmọ̀. Kí ló tí wọ́n fi kàn án mọ́ mi? Ṣùgbọ́n àṣìṣe máa ń bẹ̀rẹ̀ sí wo fíìmù ọdún náà.
Fíìmù ta ni?
Ọdún ni.
Ọdún kọ́, oṣù ni. Mo ṣé kò ṣe pé o fẹ́ dààmú ṣá? Láyé láyé ẹ, láyé láyé ẹ, nínú lẹ́yìn, nínú lẹ́yìn tó bá yìí fẹ́ máa jábúrò mi, tó fẹ́ jẹ́ kí n kọ̀ ẹ́ lábúrò, kí n lè já okùn ẹbí tí n bá tún ẹ́fà rí fíìmù bọ̀bọ̀ yìí nínú lẹ́yìn. Ah! Tí yóò bá ṣe àgbákò díẹ̀ ló máa kú. Òótọ́ ló gbọ́ yẹn o.
Bàbá, Ọdúnládé Adékọ́lá.
Òótọ́ ló gbọ́ yẹn o. Gbà bí mo ṣe sọ fún ẹ.
Tẹ láìkì rẹpẹtẹ bẹ́ẹ̀.
Gbà bí mo ṣe sọ fún ẹ.
Tá a ṣe wo fíìmù yẹn last week.
Kò sí nǹkan fún ẹ, nǹkan tí bàbá yìí ṣe fún mi, nǹkan tí bàbá yìí ṣe fún mi, nǹkan tí bàbá yìí ṣe fún mi. Bọ̀ èmi ni mo fọwọ́ ra mi fa wèrè o. Mi ò fẹ́ rí.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ gbàgbé pé a wo fíìmù yẹn last week gángan tí Rónkẹ́ Odùsànyà ṣe? Fíìmù yẹn náà mo rò pé ẹ máa like fíìmù yẹn, mo ní kí rent ẹ̀ ká copyright the time gbà tí iná dẹ̀ wà, àbí kí lẹ rò?
Lórí burúkú ni ẹ. Lórí burúkú ni ẹ.
Ẹ ti change o. Ẹ ṣépè fún mi tẹ́tẹ́lẹ̀.
Ah, kí ló dé látẹ̀kọ́ ẹ bọ́ta náà?
Àṣẹ fẹ́ kú síbẹ̀ ni.
Ó dáa.
Kí ni gbogbo ilé ìgànnù lé ẹ bọ́ta jàre kẹjẹ́ kéèyàn ráyè wẹ̀jọ.
Ẹnìkan ṣàwẹ̀tọ́ kẹ́nìkan tó wọlé. Ha!
Hello.
Hello, Ṣẹ́wà. Báwo ni Ṣẹ́wà? Okay.
Ah, ṣé yìí náà wà okay?
Try number Fọlákẹ́ for some days now, mi ò tiẹ̀ mi ò rí reach.
Ah, ẹ wo, ó mà tójọ́ mẹ́ta tí mo bá sọ̀rọ̀. Torí mi ò sí ní town bí mo ṣe wà yìí, mo wà ní South Africa.
No, mo ti lọ sí shop ẹ náà, mo ti wọ́n ní kò wá sí shop lẹ́nu ọjọ́ mẹ́ta. I don't know what is going on, and then it's very important pé kí n rí torí ọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ is very important.
Oh, really? Oh, okay. Ẹ má worry, tí bàbá sọ̀rọ̀ màá jíṣẹ́ yín fún ṣẹ́gbọ́.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, as soon as o bá ti reach ẹ, bá mi sọ fún un. Thank you very much.
All right, you too.
Mo appreciate ẹ gan, ó ṣé gan.
Bye. Ah, ah, wá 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 wá, ṣọ́ọ̀ṣì èrè ibo ló ń sáré lọ? Ẹ kí ló ti ṣe fẹ́ sáré wọ bàtú ṣọ́ọ̀bà mi bí ni? Àbúrò pé tọ́ mi ni.
Ok, kí n máa
Wá, kí ló dé ṣe máa ń gbọ́ wà lànà lè kan náà?
Jọ nítorí Ọlọ́run, kí n máa dúró de ẹ̀wọ́ tó wà ní South Africa tó ń live fake life. Ẹ jáwọ́ lápọ̀ tí ó yọ kẹlẹ́ gbómi lákaná.
Kó sì lọ.
Pẹ̀lú gbogbo orí burúkú tó ń ṣe.
Kò káyé.
Ok, kí n dúró díẹ̀.
Kò kọ́ ẹ, kò kọ́ ẹ.
Ṣebí South Africa lọ́wọ́ tí wọ́n fẹ́ wẹ̀ mí.
Mo lè wá UK lọ́la, kò kọ́ ayé, kò kọ́ ẹ.
Aláyọ̀ bàjẹ́. Jọ nítorí Ọlọ́run, mo fẹ́ wẹ̀.
Kò sì lọ.
Mo fẹ́ wò kọ́ tí yàrá jẹ́ ẹ fẹ́ ṣe fún mi.
Ṣé mi ló má sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ta ni wọ́n?
Èmi ló má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ìwọ láyà sí ní 1,000.
Ah, máa dín ìpínlẹ̀ lẹ́nu.
Wọn ò bí yàrá jẹ́ ẹ̀dá.
Ṣáà ní sùúrù, wá wá ní sùúrù, máì ti fọkọ mi o.
Kí ló fẹ́ ṣe? Olóṣì.
Máì ti fọkọ mi, iPhone 7.
Mo sọ wọn ò bí yàrá jẹ́ ẹ̀dá.
iPhone 7 olórí burúkú. Máì ti súnmọ́ mi o.
Olórí burúkú, fake life. Àwọn ilé ọgbà ọ̀ ìsanwó.
Máì ti sún. Ṣáà máì ti súnmọ́ mi.
Má bọ̀.
Ó ṣí èrè.
Wọn ò bí yàrá, má bọ̀.
Ṣé èmi ló má sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ẹ mi lọ fẹ́ létí. Ọlọ́run máa bá
Àbọ̀ lórí burúkú lè ní. Ó ṣí èrè.
Ọlọ́run máa bá tiẹ̀.
Wá má ṣe èrè fún ẹ.
Má bọ̀. Má bọ̀.
Ó yà wèrè ni. Babe, tó bá rí bó ṣe ń gbọ̀n lórí fóònù. Ìṣe lòun ẹ̀kọ́ ń gbọ̀n lórí fóònù ló bí mi pé ṣé mi ò bá wọn rí adé òun o. Mi à ètè sọ fọ́ọ̀dì ààrẹ pé South Africa ni mo ti ń sọ̀rọ̀, pé mi ò sí ní town. Bí mo ṣe sọ ẹ́ fún báyìí, ìṣe lára ẹ̀ wálẹ̀ wọ̀.
Adé òwò, Adé òṣìwò ló wà kiri.
I'm telling you, ọ̀dẹ̀ ni bàbá ẹ̀ ṣá.
Wo ṣó tẹ̀ rí nígbà tó ń pe èmi, ọmọ mi lè gbọ́. Sórí mo ṣí kàkà sọ́run báyìí tó ń gbóná la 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 èmi ọmọ.
Yé, mo kú o, mo dáràn. Bàbá ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, I told you.
Ah,
Ah ah, ṣé mi ò sọ fún ẹ ni? Ìwọ ló ń dọ̀là rẹ̀ náà. Tó ló ń ṣe bí ọmọ mọ́mì tó kọ̀ lọ rẹpẹtẹ kalẹ̀ ò ní ìdẹ̀ tó lè go round, taste round, àti kékeré o, àti ńlá o, àti gbogbo ẹ̀.
Ọlọ́run,
Ṣáà ṣe kó make sure kó tẹ́rẹ̀ lọ́rùn because tó bá marry, ò ní lè ṣe because tó bá ṣe ayé máa fi bú ẹni.
kí n gbádùn ẹ̀.
So therefore, this is your time.
Òótọ́ ni, ọ̀rẹ́ mi.
Enjoy your life. Wọ́n náà mọ̀ rẹ̀ tó ní. Sọ̀rọ̀ pé mi gan ò kẹ̀rẹ̀. Ọ̀rọ̀ pé mi ò ah ah.
Ọlọ́run, ọ̀rẹ́ mi, ó bá rò.
You know.
Ṣé tí wàá fẹ́ gbọ́ ṣe wà? Ṣé bọ̀bọ̀ ọdún yẹn ó lè parẹ́ nítorí mi?
Mm-hmm.
Bọ̀bọ̀ yẹn love me dákú.
Oh my God.
Kò sẹ́ni tí ò ti introduce mi sí tán. All his friends, I've met all of them.
Yeah.
Bọ̀bọ̀ yẹn nice.
Oh,
He's all over me. Ah! Bọ̀bọ̀ yẹn like mi o.
so sweet.
Mo gbádùn o. Ọ̀rẹ́ mi, mo gbádùn o.
Oh, I'm gonna cry, babe. I'm happy for you.
Ó ṣe.
Ọ̀rẹ́ mi, ò ń gbádùn. Ẹ́ ò ń jayé gidi gan jọ nítorí Ọlọ́run.
Ọlọ́run.
Má wàá gbàgbé mi.
Àbá. That reminds me, mo ra nǹkan kan fún ẹ. Kò yẹ kí n sọ fún ẹ dò torí mo fẹ́ fi ṣe surprise fún ẹ tẹ́lẹ̀ níbọ̀.
Oh, okay. Oh.
Torí mi ìmọ̀ọ́dọ́ ẹ̀, mi dẹ̀ tí lọ gbé lọ́dọ̀ customer mi. Mi bá ti gbé wá sílé straight ní kí n má wulẹ̀ sọ fún ẹ. Ajá yín yẹn ti jìnnà jù.
Ṣe rí ẹ̀yin ará Festac? Festac yìí máa ń jọ yín lójú.
Ah, mo ti gbọ́.
Uh-uh. Kí ló lè tó yẹn àjà ńlẹ̀lẹ̀ bẹ́ẹ̀?
Ah, ó dáa, mo ti gbọ́.
But tí bá ní kí wo dáadáa, mo understand o. Babe, that traffic is on another level.
You see that?
Èmi gan máa ń feel ẹ̀. Torí ẹ̀ ni mo ṣe ń wò pé mo ní láti move wá sí Lekki.
O tún bọ̀ Lẹ́kì.
Ẹ mọ̀ pé Lekki súnmọ́.
Ah, big girl ni o.
How you mọ̀ now, eh?
Big girl ni o.
Seriously.
Ó dáa náà, ó dáa ṣá, ó dáa, ó okay.
Àbí mi ṣáà lè para mi.
Yeah.
Ṣé o gbàgbé ṣá promise ẹ̀?
Èwo ni?
Owó ticket tó ló máa fún mi next month ni mo ń lọ South Africa.
Yeah, that's true. Ẹ má worry, we'll send account details ẹ sí mi.
Ó tiẹ̀ ṣe ọ̀rẹ́ mo trust ẹ̀.
Àǹtí Ṣẹwà, ẹ pepper dem gang.
Ah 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 ah. Ó ga.
Àǹtí Ṣẹwà, ẹ̀rí mi, ìbéèrè mi kò dáa o. Orí Instagram làkọ̀ tí máa ń rí yín tẹ́ máa ṣe pepper dem gang. Máa slay.
Mo ní kí joy náà ni nà.
Àbí ó wà necessary?
Ó ṣe jàre ọkọ mi, mi mọ̀ pé wàá nulẹ̀.
Bó ṣe máa ń tirẹ̀ mọ́lé nìyẹn, ó máa máa play game. The only place tó tún lè lọ tó jẹ́ second home òun ni ICM.
Ah ah, ẹ dẹ̀ máa cast mi, kí ló ṣẹlẹ̀? Anyways, time mo tún ń jáde lọ.
Àwọn tí ń pè mí, àwọn ọ̀rẹ́ mi tí ń pè mí láti jọjọ pé kí n tiẹ̀ bọ́ta.
Bóyá kò mú kí ẹ̀dá nítorí èmi náà mi ṣọ́ọ̀pù máa bá mi lọ.
Ó ti ẹ̀ dọ̀la kí n tó dé. Ẹ má worry, mo ti mú kí mi dání.
So ẹ ti di gbogbo ẹrù báyìí.
A ti di fún ni dọ́là.
Ó ga, it's fine. Tell her take care rẹ̀.
Thank you.
Wà á máa yẹ káwọn ọmọ olórí burúkú kan lọ máa ṣàbúrò mi anyhow.
Ẹ má worry, mo wà pa.
Kò sọ fún ọ pé láǹtì
Dàbọ̀.
Ó wà alright.
kan, you know.
Ẹ̀yin náà máa jealous ni ẹ mọ̀ pé tí ìgbà ó yẹ ẹ sọ. Ó dàbọ̀, alright ma,
Okay, darling.
Ó dàbọ̀.
bye.
All right, bye. Ṣé wọ́n ti di big boy o?
Ah, wàhálà ṣe. Ah, n tí mò ń sin lórí yẹn.
Ah,
Agbowó wa lọ ICM, á jókòó síbẹ̀ látàárọ̀ dalẹ́. Tí ó bá ti lè jáde báyìí inú ilé, ó máa tirẹ̀ pamọ́ ní yàrá ni.
a tún gba tàwọn ọmọge náà mọ́.
Ah. Pasuma wonder. Paso kọ́ ló ń pè yìí ni. Baby! Phone ẹ ring o.
Yes, sir.
Pasuma ń pè ẹ́.
Oh, what's by record? What's by record? Báwo ni èèyàn mi? A ò má bínú jàre, ó ti mọ bí iṣẹ́ mi ṣe rí. Ìgbà tí màá fi délé ó ti rẹ̀ mí gan-an. So mi tiẹ̀ lè pè mí ò lè ṣẹ́ ní tìmọ̀ mo kàn sùn lọ́bẹ̀ ni. Ah, kí ló ṣẹlẹ̀? Kí wá rí ẹ? Níbo ni ẹ? Ah, ilé ọ̀dọ̀ ẹ, ilé ọ̀dọ̀ ẹ, ilé ọ̀dọ̀ ẹ. Ok, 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 má worry, mo ń bọ̀ sí. Yeah, mo ń bọ̀ sí.
Baby, mo gbọ́ ń sìn pé ó dà kó fẹ́ lọ sọ́dọ̀ Pasuma.
Ah, Wàhálà ẹ ti pọ̀ jù jàre, mi ò lọ síbi kankan, má dá lóhùn. Má dá lóhùn. Ìwọ ni iṣẹ́ mi, ìwọ ni mo gbájúmọ́ léni kí tó dọ̀dọ̀ yóò máa tọ́lá. Ó ti yẹ ń sìn. So má worry tiẹ̀, mo ń bọ̀ fún mi ní kàndé.
Ẹ baby, mo mọ̀ pé mi níṣẹ́ yìí, nǹkan tí mo pè mí kọ́ rẹ̀ nìyí. Ṣèbí mi ló ráyè fún lẹ́nu, mo máa kúkú better kájọ ṣeré lọ. Tó bá fẹ́ lọ kó mú mi dání. Mo kẹ́ mo láì kankan mi dẹ̀ mí tán rẹ̀.
Gómìnà ẹ̀ kò fẹ́ mọ Pàṣọ.
Mo láì kan bàjẹ́ ó mọ̀ náà.
Kò ń ṣe problem, ọ̀rẹ́ mi ni. Ẹ̀yin ò ṣe problem, jẹ́ kí n lọ change aṣọ mi ká wá lọ síbẹ̀ ǹsìn gbà yẹn.
Are you serious?
Why not? Pàṣọ náà, ah, lọ́rẹ̀ tèmi. Mo bọ̀ dẹ̀.
Okay.
Ẹ̀ẹ́ ṣó le tó bẹ́ẹ̀? Ah, Pàṣọ. Mo bọ̀ dẹ̀.
All right, love.
Lìkì ìjáyà o, olójú wòyíwòyí. Àti wọ́n kọjá. Àti wọ́n kọjá. Gbogbo àkókò dúró dání kan.
Uncle, inú mi dùn gan láti mọ̀ yín. Àwọn èèyàn like gan táwọn. Èmi gan like orin yín. In fact, ẹ̀yin ni favourite musician mi. Kò sí orin yín tí mi ò mọ̀ tí mi ò dẹ̀ nílé. Àti inú mọ́tò mi gan. Láti first recording títí the last one ni mo ní.
Òótọ́ ló sọ o, tó bá délé ẹ̀ wá bọ́ pọ̀lọpọ̀ o.
Ẹ́ẹ́ wo, mo really appreciate ẹ gan bí ṣe wà yìí. Kó tẹ̀ tó wá sí nǹkan tó ṣẹlẹ̀ tó tẹ̀ tó jẹ́ pé girlfriend best friend mi ló sọ yẹn. So kò sí nǹkan kan mọ́, ó ti confirm nìyẹn. So àbí kí la tó fẹ́ ṣe?
Àbí o.
Iṣẹ́ wa ló gba bẹ́ẹ̀.
Ẹ̀bẹ̀ kan tẹ́ máa kàn bá mi bẹ̀ ni pé kó má máa fi mí lẹ̀ lé púpọ̀. Gbà mí ó máa ń lọ 3 weeks, 2 weeks tí ò ní mú mi dání, á fi mi nìkan lẹ̀ sílẹ̀.
Ẹ̀bọ̀ tó mọṣẹ́ ẹ̀.
Ó yà mí lẹ́nu.
Àwọn mọṣẹ́ tó ṣe bó ṣe wà líkì lọ́dọ̀ àwọn gbàǹjà ọ̀dọ̀ tí wàá bó ṣe wà nìyẹn.
Ah ah. Ṣé ti gbọ́?
So ẹ tó bá máa fẹ́ entertainer, ó máa ti mọ nǹkan tó ń wá fèsì. Kò ń ṣẹjọ́ àwa náà. Wọ́n lọ́kọ̀ máa ṣe pé nù wà ní sùúrù gidi gan.
Ẹ àmọ́ kó máa mẹ́mi náà jáde, at least tí n bá ti rí yẹn mọ́, èmi àti yín lè ṣe collaboration.
Kọ́lá,
Ẹ mú pé collaboration like.
o fẹ́ kòlábò pẹ̀lú Pàṣọ. Náà dá mi lóhùn, o fẹ́ kòlà Pàṣọ. Ah, ṣé o ti àmọ́ nǹkan tó ṣe ẹ́ mọ́ nínú gbogbo nǹkan tó wà lẹ́yìn ṣá? Orí mi ò ló fẹ́ àt. Orí Pàṣọ ló fẹ́ kòlábò. Jọ̀ṣọ́ tó bá rí jẹ́jẹ́ òkòṣà kí ló máa sọ kó máa ṣe? Wàá ló máa gbá bọ́ọ̀lù náà ni.
Ọdún ní sùúrù. Nǹkan tó mí nǹkan nìyẹn. Má dá lóhùn, wọ́n jealous ni o.
Tó bá jẹ́ pé bíi ní studio tó ti rìkọ́dù orin wa nǹkan.
Ok, nǹkan tó ń tà àti sọ fún mi ni pé gbà míì tí ò bá sí nílé òun lè wá sọ́dọ̀ mi. Wo tí ò bá ti sí nílé tó kàn lọ bí 3 weeks, 4 weeks tó ló máa ń lọ yẹn. Tí ilé bá ti sú ẹ tó wà bored, ṣáà pè mí, máa bọ̀ máa gbé ẹ jáde.
Ọ̀rẹ́ mi, gbogbo ẹnu ọ̀nà lé mi láti sìn lọ, máa lọ lé má gùn sí ni o.
Kéré.
Ọ̀rẹ́ mi kò gbó èmi gbó ọ̀rẹ́ ni wá lóòótọ́ wá ti dọ́rọ̀ olóbìnrin dè.
Bọ́kó lé tó yẹn, kí ló ṣẹlẹ̀?
Mo fi ṣeré o jọ.
Kò lè tó bẹ́ẹ̀, kò lè tó bẹ́ẹ̀. Èmi fẹ́ máa bẹ tọ́jú ẹ̀ àti ọ̀rẹ́ level ni, kò sí anything. No, no.
Mo jẹ́rìí ẹ̀ náà.
Ah, ah, ah.
Àwọn ọ̀rẹ́ kan wọ́n máa ń jẹ́ ọ̀rẹ́ wọn dì ní ìwọ kọ́.
Ẹ̀mí ò ṣe bẹ́ẹ̀. Jẹ́ àgbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan jọ tó rọ lọ́hùn. Ọdún èmi mo pè é lórí fóònù pé mo fẹ́ rí ẹ. Ní tí mo dẹ̀ pè é fún wa very very important.
Èmi rò pé bóyá nǹkan kan tó tún ti important jù ẹ ló tún ti gorí ẹ ló ṣe sọmọ ni.
Pàdé mi, jọ jẹ́ rí ẹ jọ.
Aṣọ lè tó ẹ̀ ni.
Jẹ́ ń rí ẹ náà ń à tó tún ti ṣe fíìmù bí ni.
Kò sí wàhálà.
Ọdún jẹ́ ń rí ẹ o, ọdún jẹ́ ń rí ẹ, kẹ́mi náà kó bẹ̀rẹ̀ orin sí.
Kò sí wàhálà, ìwọ lọ ká kúyọ kò lábò yẹn sí.
Olóyè
Mo bọ̀ dẹ̀, mo bọ̀ dẹ̀.
All right, love. All right. Ẹ má pẹ́ o.
Wá wá sí ń kọ̀.
Má bọ̀ Ọ̀gbẹ́ni. Ah, ó wà round bọ́ bí.
Lóòótọ́.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Sórí gbogbo ọ̀rọ̀ tó pè láṣìírí pátápátá ni mo gbọ́. Gbogbo ọ̀rọ̀ tó ń ránṣọ tó náà wọ́n sọ àṣírí ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ yẹn ni mo gbọ́ from A to Z.
You don't say.
Ah! Ṣẹwà, bọ̀ ká má parọ́ o, ká so tọrọ, eh? That guy called Pasuma is amazing.
How?
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín ìdí tí mo yí sọ pé that girl is amazing. Ṣe rí, tẹ bá wo iwájú ẹ bàbá, ó wà ń bẹ. Tẹ bá tún wá rí ẹ̀yìn ẹ̀, yàtọ̀ sí gbogbo èyí tí mo tún wá sọ yẹn, bàbá rẹ̀ tún wà balẹ̀, ó níwà tó tutù. Ṣe rí ibi tẹ́mi dúró sí tí mo ti ń wo yẹn, òun ni mo kàn ń wò, mo kàn ń rí dẹ̀, mo kàn ń wò, mo rí gbogbo fíìmù yẹn bó ṣe ń lọ.
Akim, irú fíìmù wo lórí?
Bàbá, ẹ wò ó, ṣe rí bí ọmọ yẹn ṣe wà yẹn, ó ti fọ́ fún yín. Tó bá sọ pé yẹn ò fọ́, ó ti fọ́ tán pátápátá fún yín. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, tẹ́ bá ti ń sọ̀rọ̀ báyìí, a máa jí yín wò, bóyá jí yín wò, ó ń smile, bóyá jí yín wò, ó ń smile. Bẹ́ẹ̀ tó ṣe wá dìde tẹ́ ń bọ́ ta, tẹ́ bá tuntun padà wọlé báyìí, ẹ̀yin ló máa wò lọ. Ó kàn rí bóyá ń fojú bá yín lọ, tó ń fojú bá yín wọ̀, mo ní ah, ó dà pọ̀ ọmọ yìí, ó fọ́, ó kó yín jẹ, ó fọ́, Ọlọ́run ó kó yín jẹ ni.
Girlfriend best friend mi ni, kò possible, mi ò lè ṣe.
Ta ló wá sọ pé kò possible?
A ní kò lè possible, ọ̀rẹ́ làwọn méjèèjì náà.
Flaky, jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣo like Paso?
Jẹ́ kí n sọ̀tọ̀ fún ẹ. Èmi kan like ọmọ yẹn. Èmi gan love ọmọ yẹn. Kò yẹ. But because nǹkan tí mo rí lára ọmọ yẹn, bóyá wò ó rí, àlùbáríkà wà lára ọmọ yẹn o. Tó bá wà lára ǹdìyàn bóyá wà yẹn, gbogbo nǹkan yẹn ló máa dá. Ẹ but kò possible, mi ò lè ṣe. Kò possible, love tí mo ní sọmọ yẹn ń ṣe love pé kí n fẹ́, kò jọ. No, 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 no.
Mi ò mọ̀ ọ́. Ẹ bọ̀ bàbá, ṣe rí tí ẹ bá níwòye pé ọmọ kékeré ló jókòó wájú yín, pẹ̀lú nǹkan tẹ́ sọ fún mi yẹn, èmi dẹ̀ tún ní ìmọ̀ràn kan tí mo lè mú wá o.
Ok, mo ti gbọ́. Kí wàá ní kí n ṣe báyìí? Torí mi fẹ́ lose ọdún náà.
Babe, irú ìbéèrè àgọ́ wo ló ń béèrè lọ́wọ́ mi? Kí ló tó ń sound be dullard? Ah ah, mo wà disappointed o. Ṣé bóbìnrin ni ẹ? Ète obìnrin ló máa lò fáwọn méjèèjì. Ah ah, tó jẹ́ wípé wà lọ sọ́dọ̀ ilé, wà sọ nǹkan míì fún, wà lọ sọ́dọ̀ ilé, wà sọ nǹkan míì fún, wà dáàrin wọn orú tó yẹ pé ọ̀rọ̀ wọn gan ni yẹ́ra wọn wo pé máa ṣe wọ́n ni. Wà sọ wọ́n di ọ̀tá ara wọn ayérayé, wà dẹ̀ máa fáwọn méjèèjì. Ṣùgbọ́n òun ló ṣe sọ́n sí pé àṣírí ìbásọ̀kan tú sí ẹ lọ́wọ́. Use that against him. Ah ah, tẹ́pọ̀ máa hate ara wọn tọ́lọ́jọ́ máa fi dé ni, wọ́n dẹ̀ máa jẹ́ kí ni wọ́n máa jẹ́ mú lẹ́ẹ̀ lọ. Járe nǹkan tí ò lè, tí ò pẹ́.
Kí ni mo lè ṣe sí? Kí ló fẹ́ kí n ṣe sí? Dúnà, ṣé ìwọ ọmọ yóò gbádùn ṣá? Ṣó mọ nǹkan tó ń bá mi sọ ṣá? Dúnà, ó ní kí èmi máa ràn án best friend mi. Kí n máa ṣiṣẹ́ gẹ́. Ah, no, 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 no. O ti ń piss me off bí ṣe ń wẹ̀ igan, mo ti dijú. Tẹ̀ dìde náà.
Yes, boss.
Out!
Bàbá, ah, mo tẹ́.
Flakky, kí ló ṣẹlẹ̀?
Alhaji, ẹ má bínú pé mo wá bother yín lálẹ́. Ẹ mo lọ́rọ̀ tó wà very important sí àti sí mi tí mo fẹ́ sọ fún yín.
O sure?
Bẹ́ẹ̀ni sá.
Really?
Bẹ́ẹ̀ni sá.
Má bọ̀, má bọ̀, wá jókòó.
Ok sá. Alhaji, ẹ jọ̀ọ́ ẹ má bínú fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mi dẹ̀ fẹ́ kẹ́ rí mi bí èèyàn burúkú.
Torí bọ́rọ̀ yẹn ṣe ká mi lára sí ló jẹ́ kí n wá rí ní irú wẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, how well ẹ trust Ọdún náà?
Ọdún is my best friend. Báwo mo ṣe ní trust ẹ? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ trust ẹ?
Gan ni o.
Ẹ trust ẹ gan. But nǹkan ọmọkùnrin yóò lè ṣiṣẹ́ náà. Ẹ dẹ̀ trust ẹ o, àmọ́ ẹ lè ṣe.
Wow, Anobi o.
Ah, ah. Mo rò pé lẹ trust ẹ. Ẹ wo Alájí ṣe fẹ́ gbọ́. Kí n tó meet yín ló ti sọ gbogbo ọ̀rọ̀ yín pátápátá fún mi. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ìhòòhò yín mo mọ̀. Bẹ́ẹ̀ ni, mo lè describe yín látòrí dé èékánná ẹsẹ̀ yín. Níbi tẹ́ dẹ̀ trust Ọdún dé nìyẹn. Ẹ wo Alájí, intentions Ọdún sí yín ò dára o. Kódà ó sọ débi pé òun gbà ládùúrà kí oògùn tí dókítà fún yín kó má ṣiṣẹ́ lára yín mọ́. Kóun lè gbé yín lọ sílùú, kóun lè bà tí yín jẹ́ dáadáa.
Now I know. Okay, no problem. Alátiṣe mi á máa ti ṣe ààrẹ.
Ẹ sà, nǹkan tó jẹ́ kí n wá sọ fún yín torí Alájí nítòótọ́ ń tọ́ lọ, mo nífẹ̀ẹ́ yín o.
Kò sí wàhálà.
Èèyàn dáadáa ni yín o, mo ti máa ń gbọ́rọ̀ yín ta o. Wọ́n léèyàn dáadáa ni yín o.
Ah, mo rí pé ó love mi báyìí. Ah, bó tí yóò bá love yàn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ò ní mú wá fún mi. Tó tẹ̀ tí gbé lórí tẹlifíṣàn, tó gbé lórí rédíò, tó broadcast ẹ̀, tí yóò sì ní social media. Wo, báwo la máa ṣe máa wí? Ó ṣe gan. Alátiṣe mi á máa ti ṣe ààrẹ. Kò sí wàhálà.
Alájí, ẹ wo, the very last one, mi mean láti bá yín nú jẹ́ o. Mo ti ń bẹ Ọdún tipẹ́ kó mú mi wá meeting pé mo like pé fan yín ni mí. Ó ní rárá o, lóòótọ́ best friend òun ni, àmọ́ òun mọ èèwọ̀ ẹ̀. Kí pàṣọ má fojú rí ẹ ni. Ó ní gbogbo nǹkan báyìí. Pé ẹ́ tóun bá mú mi débi bàbá ẹ máa gbà mí mọ́ òun lọ́wọ́ ni. Pé kì í fojú rírú àwọn nǹkan báyìí. Pé ẹ máa takú síbẹ̀ ni.
Èmi.
Ah, bó ṣe sọ nìyẹn o. Mi náà wò pé kì í ṣe èèyàn bẹ́ẹ̀ o.
Bọ̀ Ọdún lè ṣe irú nǹkan báyìí fún mi ṣá.
Ah, Alájí, ẹ wo tọrọ ni mo sọ fún yín.
Náà kò sí wàhálà.
Ẹ jẹ́ kí èmi wá máa lọ ilé tí ṣú.
Kó máa lọ ní wo ìyá. Ah, ilé ti ṣú Flaky. Wọ́n ní guest house, àwọn àmọ́ guest room tó pọ̀ bíbá tó lè sùn. So màá sọ fún kan náà àwọn mi sí wàá bá mi fi ẹ̀sìn kan, wàá bá mi bẹ́ẹ̀ tún kan ṣe nù bẹ̀ so kò sùn. So tó bá lè dárọ̀ làwa máa lọ.
Okay, sir.
Àbí báwo?
Ó wà okay pẹ̀lú mi.
Ṣé wàá òkè bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Já lọ, já lọ. Pẹ̀lẹ́.
Ẹ ṣé sir. Ẹ ṣé Alájí. Ẹ kí n tẹ̀lé yín torí mi mọ́.
Ṣá gbà mí, gbà mí.
Okay, sir.
Kò gbọ́dọ̀ tún dùn jù báyìí lọ. Ah, ṣé kò good tó báyìí? Ẹ̀yin tún lè o. Ẹ bọ́ báwa ni. Sọ̀rọ̀.
Yes, sir.
Hello? Yeah. Wọ́n ìta ni. Hey, hey, mo ti sọ, mo sọ, mo àkọ́ mo ti fún yín wọ́n ni. Mo fún ẹ kì í gbọ́. Ẹ ń gbọ́ àbí? Ó dà pé ti ríṣẹ́. Oh, please, jọ mọ̀ ń bọ̀ dẹ́.
Ẹ take it easy o.
Ó dà pé ti ríṣẹ́ síbòmí.
Ẹ pàǹpárẹ̀ o, olóhùn máa ń pajá o. Obìnrin tójú rẹ̀ ò gbébì kan o, irú wọn ló ń dálé mọ́ṣú. Bẹ́ẹ̀ni. Irú wọn ló fọkọ sálẹ̀, ló ń falẹ̀ ṣọ́kọ́ o. Ẹ wá kan ṣe o, ọjọ́ ń lọ o, wá. O o. Ṣeun tó tọ́ o, nígbà tó tọ́, ṣeun tó yẹ, nígbà tó yẹ.
Kí ló ṣẹlẹ̀ tó ń sunkún báyìí? Ṣé mi lè bẹ́ sọ̀rọ̀ ni?
Àjàlá tá nù, ṣé bí ìwọ náà ni?
Bíi ti báwo?
Ṣé mi sọ̀rọ̀ rẹ̀ pàṣọ fún ẹ?
Kí ló ṣe?
Kí ló ṣe?
Kí ló ṣe fún ẹ?
Okay.
Flaky, láti ìgbà tí mo ti rí ẹ láyé mi ti bàjẹ́ sínú ìfẹ́. Mo nífẹ̀ẹ́ ju bó ṣe rò lọ. Má dá bọ́bọ́ ọdún yẹn lóhùn, wèrè náà ń pè bẹ́ẹ̀. Ah, ó ti sọ wípé òun máa já ìjùlẹ̀ bí àwọn tó kù. Jẹ́ ká jọ fẹ́ra wa láàárín àwa méjèèjì kéèyàn kankan má mọ̀. I love you so much.
Kò tó tún mi gbé jù.
Paso! Oh my God! Má má bá yé bọ̀bọ̀ ìjẹ́ o. Má má sọ bọ̀bọ̀ ìdí nǹkan mi o.
Kí ló wá ṣe?
Ṣé ọmọ tó ṣẹlẹ̀? Èmi àti ẹ̀ lọ̀rẹ́ àtijọ́ wà tipẹ́. Mo mọ ibi tó kù sí, mo mọ ibi tó mọ, má bá yé ẹ̀jẹ̀.
Jọ ọkọ mi, mi ní fẹ́ kẹjà. Mi ní fẹ́ kẹjà tẹ́ bá já sí price àgbẹ̀. Ó mọ̀ pé celebrity lẹ́yìn méjèèjì, wàhálà máa ṣẹlẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ níyàwó lé. Wọ́n máa ń tẹnu dájà ilé wa lóbìnrin kan ni wọ́n ní kí ló gbá ní Flaky. Orúkọ mi wá spread for the wrong reasons. Ọmọ kí media máa pè mí léyàn burúkú ní ọkọ mi jù.
Kí ló ń sọ yìí? Èèyàn hot mi ò ń sọ̀rọ̀ media, èèyàn hot mi ò ń sọ̀rọ̀ journalist. Ìgbà táwọn bá ń ṣe rádaràda tiwọn tí wọ́n ń ṣe, ta ló ń kọ́? Ta ló ń gbé? Kólúkàlùkù filẹ̀ o, ẹlẹ́ran ara ni mí o, kò sí bẹ́ẹ̀ ò ṣe lè rí àtìsí nǹkan tó bá dùn. Má wo orí onítìátà lèmi, fújì lòun kọ, èmi á kọ sórí pa. Ee, má kọ sórí pa. Àwọn èèyàn wò wá mọ̀ pé òní mò ń bá wí. Má lu gangan, gangan má lu bàjẹ́. Èmi.
Má ṣe bẹ́ẹ̀ jù. Tèmi ni kò.
No, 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 jọ, jọ, kò sọ, kò sọ. Kò sí nǹkan tí bọ̀bọ̀ ìfẹ́ tí mi ò ṣe fún.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tèmi àti òjò ṣe papọ̀.
Nǹkan tó fi ká mi lára gógó nìyẹn pé báwo nìyẹn ṣe máa dalẹ̀ ọ̀rẹ́ báyìí tó bá bá ọkọ mi jẹ́. Ọ̀rọ̀ yìí gógó ló jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ìfẹ́ ìfẹ́ mi ní fi message ẹ̀wọ̀n ẹ̀. Àmọ́ mi ìfẹ́ kò bàjá, tèmi ló máa ro ọkọ mi. Orúkọ mi máa popular sí nǹkan tí ó dájọ́. Jọ, tèmi ní kò ro ọkọ mi jọ. Jọ, má bàjá.
Má worry, mo mọ tí màá ṣe. Alátiṣe máa ti ṣe rẹ̀, mi ò ní bílèrè.
Good.
But ìwọ náà á rí, wàá rí Paso, wàá rí Paso wà bá ké.
Good.
Lẹ́mi, wàá rí wàá bá ké. Kò sí wàhálà, no problem. Where's my phone? Where's my phone?
Kí ló fẹ́ ṣe?
Mo ní láti transfer phone. Message, ma ní láti forward ẹ̀ sórí phone mi. Ma yes, yes, need to forward.
Hello? Níbo lo wà?
Wo, mo wà lọ́dọ̀ àǹtí mi Kòròdú, kí ló dé? Tí má ti kúrò ń bẹ̀ máa pè é.
Ìkòròdú ló wà báyìí. Ìkòròdú ló wà bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí.
Wọ́n jọ fi mílẹ̀ jàre kókó lọ ìfọ̀jọ́. Kí ni? Ní jọjọ bọ́lẹ̀ jọ.
Ìkòròdú.
Bọ́ ẹ̀ nǹkan tó ní ẹ̀.
Òun ni, ta ló ti fẹ́ jẹ? Bọ́lẹ̀ tiẹ̀ ti pọ̀ jù.
O lè máa jágbe mọ́ lórí fóònù mẹ́rin. Ọkùnrin ni mí, ọkùnrin lòun náà. Àná ọ̀rọ̀ tá à ń sọ yẹn sìn. Very soon bọ̀bọ́ ẹ̀ máa dọ́kọ ẹ̀.
Ọkọ wọn ta ni? Ta ni kò fẹ́?
So Flaky.
Èmi.
So kì í ṣe pé bí o fẹ́ fẹ́ bàbá.
Ọdún òṣèré ọ̀rọ̀ Babátúndé ṣàfilẹ̀ fún mi. Mo mọ bí mo ṣe ń handle nǹkan mi. Ọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ rárá, gbàgbé ẹ̀. Ah, gbàgbé Túndé o. Èé, Babátúndé.
Èmi ni mo lè bẹ́ sọ̀rọ̀ tí mò ń sọ yìí. Torí mi mẹ́lòmíì tí wọ́n àtà tuntun lè sọ fún ẹ mọ́. Kò sí wàhálà. Ṣé mi lè lo restroom yìí?
Oh yes, lọ sí yàrá mi. Má wulẹ̀ wọ bàtà, slippers wà lẹ́nu ọ̀nà rẹ̀.
Ẹ ṣeun. Ọ̀gá o.
Wàhálà bàbá àti pọ̀jù, mímú nǹkan tó máa ń wá káàkiri. Mímọ tó ń wá kiri. Bàbá, kí ló tún wá ṣe lé mi? Ṣé mi sọ fún ẹ pé mi sí lé mi?
Fọlákẹ́. Fọlákẹ́! Ìkòròdú tó ló wà lélẹ̀. Ṣé Ìkòròdú ẹ lélẹ̀?
Tí n bá ti sọ fún ẹ pé mi sí lé, á jẹ́ pé mi fẹ́ rí ẹni ẹ. Kí ni?
Kí n rìn jìngbìn ni.
Ah, kí ni?
Fọlákẹ́. Fọlákẹ́. Olórí burúkú tó wọ ẹ wá ló bọ́ bàtà ilé àbí?
Bàtà wo?
Bàtà tó wù ni, ó rí lọ àbí? Ojú ẹ fọ́.
Ẹ kí ló ń sọ, kí ló ń jà sí, kí ló ṣẹlẹ̀? Kí ni?
Kí ni jìgbìn àṣírí ẹ̀ ti tú. Àṣírí ẹ̀ ti tú, gbogbo nǹkan tó ṣe tí lè fi jóná láti mọ̀. Wọ́n olórí burúkú tó bá jẹ́ wọ́n ló wà nulẹ̀ yẹn. Oní tíátà yẹn ni mo mọ̀ pé wà nulẹ̀.
Ẹ kí ló ń ṣe ẹ́?
Fi mi sílẹ̀ sáré, kò jẹ́ kí n sọ̀rọ̀.
Oní tíátà wo ló ń bá ká?
Kí ló ń bá mi sọ? O rò pé mo mọ̀ nǹkan tí mo sọ ni. Wàá rí wàhálà ilé ni. Wàá rí pé mo máa da gbogbo bíbá irú sí i. Sáré máa balẹ̀. Tí gbogbo nǹkan tí mo rà sí mi, máa kọ́kọ́ fọ́ dànù. Máa bá gbogbo ẹ̀ jẹ́. Máa òun bí kí ló ṣe mí?
Bàbá, kí ló ń ṣe ẹ́ báyìí?
Uncle Túndé, kí ló ṣẹlẹ̀? Ó láriwo.
Ah, gbà mí ṣeun.
Gbàmí ṣeun, gbàmí ṣeun, òun bá sista ẹ̀ sọ̀rọ̀, òun bá Fọlákẹ́ yìí sọ̀rọ̀. Ah, Fọlákẹ́ yìí burú lẹ́dàá. Wo bàtà ọkùnrin nínú ilé.
Ẹ ṣé rí bàtà ọkùnrin rí ni?
Èmi ni mi ò rí bàtà ọkùnrin rí. Kí ló ń ṣe ẹrù pé mo mọ nǹkan tí mo ń sọ ni?
Uncle Tunde, I'm highly disappointed at you.
Lọ́nà wo?
Okay, so tí n bá sílẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń wà sí ẹ̀gbọ́n mi lélẹ̀. Ṣé fẹ́ pa wọ́n fún mi ni? Can I have those shoes with you, please?
Ó ní okó bàtà ń wá.
Those are my shoes. Ẹ ṣe ń wò báyìí náà.
Kí wọ́n ló ní bàtà ni?
Ẹ bá ń gbé bàtà.
Ẹ kó bàtà wá jáde kẹ́ni kó ní bàtà kó bàtà ẹ lọ. Tẹ́ ń bára dáradára òṣì káàkiri látàárọ̀. Ẹ tó ń jápamọ́ tó ń fẹsẹ̀ janlẹ̀.
Uncle Tunde.
Má bínú.
Uncle Tunde, tí ẹ bá rò pé ẹ ti ríyàwó, ẹ ti ríyàwó, because èmi ò ní jẹ́ kí ẹ fẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ máa pa wọ́n fún mi ni, and I won't allow that.
Èmi ò mọ̀ pé wọ́n ló ní bàtà. Òun gan dẹ̀ ṣàlàyé fún mi gbogbo bí mo ṣe ń pariwo jẹ́ kó ti kọ́
Kí ló tẹ̀yìn náà ń pariwo? Ẹ fẹ́ para yín ni. Uncle Túndé, wá máa lọ, ẹ ṣe tẹ wá, ẹ kú dìde.
Wọ́n ní kó wá máa lọ.
Ẹ wò mo respect you o, ẹ wá máa lọ.
Fọlákẹ́ mi ò
Àlàyé yípadà jọ kó bọ́tà jọ.
Ọ̀gá ẹ bọ́ta.
Ṣorí pẹlẹbẹ òṣì.
Kí ló ń lé mi bí ẹran sí náà?
Àdá gbogbo lérú.
Kí ló ń lé mi bí ẹran sí náà?
Bọ́tà jọ. Òun fẹ́ fọgbà òun fẹ́ fọwọ́. Bọ́tà jọ. Ṣeun. Oh, ṣeun. Ṣeun mo ṣe. Àbúrò mi.
Ẹ wọ ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Are you not ashamed of yourself? Oh, you think I'm doing this because of you? Hell no. I'm doing it to protect the name our parents had built over the years, which obviously is not important to you.
Ó dà, má bínú, má bínú.
Ẹ má fọwọ́ kàn mí, kí ló ṣẹlẹ̀?
Wá ló fi yọ̀ sí fún sí, ó ti ṣorí wá dẹ̀ tún fẹ́ jókòó. Ẹ gbà mí, ọdún máa wà nílé. Yìí, á ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ olórí burúkú gbogbo.
Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ṣé mi ò ti wá ṣìrìn báyìí torí Ọlọ́run? Pẹ̀lú bí ọ̀pọ̀ yìí ṣe ń bínú yìí, bó ṣe ń bínú yìí, tó bá mú mi tí ò ní nù mẹ́pa báyìí.
Ọdún. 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 Ọdún.
Kí ló dé tó rẹ́rìn báyìí? Gbogbo ìdá. Gbogbo ìdá náà.
Aṣọ́lẹ̀ tiẹ̀ ní ó ti lọ. Lọ.
Oh my God.
Ọdún tó o lẹ́yìn.
Ọ̀lẹ ni mi bá wo. Ẹ̀rù orúkọ ló ń bà mí. Nígbà tí bọ́bọ́ ìbá bẹ̀rẹ̀ sí tèmi àti ìbá bẹ̀rẹ̀ sí ní jọ pariwo, kí làwọn èèyàn ní sọ? Ara ìgbóná gan o. Ó rí bó ṣe ṣe ní.
Ṣé tán? Ṣé tí wọ́n ní kémi fẹ́ nìyẹn? Ó sọ pé kémi lè fẹ́ Babátúndé. Wàhálà bàbá ti pọ̀ jù. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ah, anyway, èmi ti sọ fún pé it's over between us. Kò sọ̀rọ̀ mọ́.
Anyway, ètò sọ yẹn a máa sọ̀rọ̀ lórí ẹ̀, ṣó ti yẹ. Bàtà mi tó kó tó lóun fẹ́ kó dà.
Àtẹ̀wà palẹ̀. Ọdún ẹgbẹ́ mi.
Alábòsí a máa lówó, a máa lówó. Alábòsí a máa bímọ, a máa bímọ. Alábòsí a máa kọ́lé, àtúbọ̀tán alábòsí o. Kì máa kí dára o, kì máa kí sunwọ̀n wá.
Alpha.
Kò fa kankan, kò fa nada. Kí ló dé náà? Ó kọ́ lọ jẹ́ kí n jàjẹ́ bí bẹ̀ yẹn ni náà. Kò sí bọ̀bọ̀ actor yẹn bẹ̀ náà.
No, that's not possible.
Ah, nǹkan tí mò ń sọ ni mo mọ nǹkan tí mò ń sọ fún ẹ náà, ó ti dá gbogbo yẹn rú o.
Èmi gan mọ nǹkan tí mò ń sọ, mo ní kò lè possible. Mọ́tò ẹ̀ ló fi gbé kọjá láìpẹ́, torí ẹ̀ ni mo ṣe pè ẹ́ náà. Ọ̀ ṣo fẹ́ gbọ́? Ọkùnrin celebrity méjì òun ni Fìlẹ̀kì ń fẹ́. I have proof. Ah ah, ṣé mo fẹ́ fún ẹ lófo ni? Wo, mo ní pictures wọn.
Ṣé mi ni yọ?
Ẹ̀gbọ́n mi, bí a ti máa gbére tán mo.
Ó ṣe orí ẹ̀ burú
Kí ló ṣe? Kí ló yẹ́ bàbá yẹ́ bàbá yẹ́ yẹ́ ọkọ ọkọ ah ah bàbá bàbá kọ yẹ́ bàbá bàbá yẹ́ ah.
So 100% in here, okay?
120.
120.
Ìyẹn pọ̀.
Wow.
But the second one yẹn be 30 or 40 now.
Uh-uh, it's not that bad.
Yes, boss.
It's not that bad, no.
Yes, boss.
Yeah.
Ẹ̀yin ẹnìkan ń dúró dè yín, ó lóun fẹ́ rí yín. Ọdún ló pe rẹ̀.
Ọdún.
Bẹ́ẹ̀ni.
Ọdún Adékọ́lá kan náà.
Ẹ bẹ́ẹ̀ni, Ọdún Adékọ́lá.
Same guy.
Bẹ́ẹ̀ni sir.
Mo sọ fún yín, mo ní mi ò fẹ́ rí bọ̀bọ̀ ẹ̀ mọ́ ẹ̀ kí n gbọ́ ni. Ah, wo padà sí kò lọ sọ fún pé mi ò sí around. Má dé gbàgbé láti sọ fún àwọn security yẹn pé wọn ò gbọdọ̀ jẹ́ kó wọnú ilé yìí mọ́ as from today.
Okay, boss.
So yá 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 ó yá yá yá.
Ẹ kí ló wá ṣe bí? Ṣé bí mo ti ní kó má jẹ́ kó wá síbí mọ́?
Wo àtàná ló ti ń pè mí, kò pè mí rárá, á pè mí tó 15 times. Mo kàn ń wo call ẹ̀ báyìí mi gbé mi mọ́, ó tún padà wá ibà náà ni. Ah.
Ọlọ́run kò máa ṣọ́ wa o. Ọlọ́run kò máa ṣọ́ wa. Èèyàn mọ intentions guy yẹn sìn.
Èmi irú ìtẹ́sọ̀ ò nìyẹn bẹ́ẹ̀ ni, ìyẹn ò lè ní ìtẹ́sọ̀ kankan tó dáa, àbí kó ní bad one gan ara ẹ̀ ló máa fi ṣe kò jọ gbàgbé tọrọ yẹn járe kó kó lórí yẹn.
Okay, so back to what we were saying. Ṣé 30% ní lóòótọ́?
Kí ló tẹ̀ sí gate látàárọ̀?
Ẹ wo, ṣé kí n já yín tán? Aláyé ní kí n jẹ́ kó yé yín pé kẹ má délé àwọn ọmọ. Wọ́n ní kẹ dúró sílé yín náà. Wọ́n ní kí n sọ pé kẹ má di ọ̀dọ̀ àwọn ọmọ rárá. Ṣé orúkọ títí yín papọ̀ mọ́ orúkọ títí àwọn ni? Wọ́n ní Ọdúnládé Adékọ́lá lẹ́yìn jẹ́. Ó jà lórúkọ táwọn náà ń jẹ́. Wọ́n ní kẹ mú létí ń dání káwọn náà mú tọ̀dọ̀ àwọn dání. Pé torí táwọn bá rí yín bì, àwọn máa bójú yín jẹ́ o. Kò dẹ̀ ní dákọ́ máa ba ojú ru yín jẹ́, ṣe àwọn pé lórúkọ ni ẹ má débi mọ́nà sọ fún yín yẹn.
Wá ń bí.
Kí ló ṣẹlẹ̀?
Mo rò kórìí ẹ̀ ò pé ṣá. Ṣé mi ló ń ṣe wótòwótò níwájú ẹ̀rẹ̀ àbí? Ẹ kò sí wàhálà, mo ti gbọ́. Èmi náà wá rán ẹ padà sí. Sọ fún Jíbọ́lá kó jẹ́ kó mọ̀ wípé mo ti understand nǹkan tó ń ṣe. But bí kú ló lóko, bí tàkùté ni, kò sí wàhálà, àjọ pàdé.
Ẹ nígbà tí ẹ̀rín mi sí ṣáàmà tèmi. Ó yẹ kí ẹyẹ ń bọ̀, ó yẹ kẹ́ ti gbọ́ ọmọ dání. Tí wàá yín bá da náà, ṣé ẹ̀yin ló yẹ kẹ́ máa dábọ̀ mi báyìí? Olórúkọ tẹ́ ń drive fúnra yín. Ṣé tálàyé bá ń lọ sí location ẹ̀mọ́ wọn yìí máa ń kóyàn dání ni? Bọ̀ ìwà yín ò da náà ni. Ẹ̀ mú yàn, ẹ lọ pa àwọn ọmọ gúrúùpù yín kan wá kan wá jíṣẹ́ fún wọn nulẹ̀. Ẹni báyìí máa lù tí wo.
Sórí kórí ẹ̀ ò pé. Sórí kórí ẹ̀ ò pé.
Ẹ gádé ẹ̀ fàálẹ̀ jọ.
Ẹ kò sí wàhálà. Bóun ṣe jẹ́ oníbàjẹ́ tó jẹ́ wò ní wàrà nù, bẹ́ẹ̀ náà lẹ́yìn ọmọ tó ń kó káàkiri.
Ẹnu mi sí. Ẹ lọ́jàre, bẹ́ẹ̀ máa ń ṣe náà nu fíìmù lẹ́ bá dójú ayé yẹn.
Màá dẹ̀ ṣó yín. Wàá ríran. Ok.
Bẹ́ẹ̀ máa ṣe dáadáa nìyẹn.
Kò sí wàhálà.
So Pasuma ṣàdúró nǹkan tó tó yẹn fún ẹ.
Jíbọ́lá tilẹ̀kùn mọ́ mi. Ó fura wípé àṣírí ti tú sí mi lọ́wọ́. Kò dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ bá òun sọ. Ohun tó fà nìyẹn.
Kí ló tí wọn náà fi lọ sílé náà?
Ó yìí ń yà mí lẹ́nu sẹ̀ wípé Jíbọ́lá lè ṣerú nǹkan tó ṣe. Mo fẹ́ fi wo bó ṣe máa ṣe. Mo yìí fẹ́ wo níwo pé lọ́rẹ̀ẹ́ tá a ti jọ wà tí ò ń ṣọdún kan, ọdún 2, ọdún 6, 8, 10.
Ó lóun má jàre láburú. Tó bá ṣe níbi nǹkan, tó bá là nǹkan mọ́ ẹ lórí nǹkan, àbí kó set ẹ up, tó bá rán àwọn èèyàn sí ẹ kó wá náà ẹ̀ kọ́.
Èmi Ọdúnládé Adékọ́lá, èmi iṣu ọmọ agùnmárọ̀, èmi but ìyẹn ò ń ṣe problem.
Kí ló máa wá ṣe?
Èmi ni òṣìlẹ̀kùn fún. My dear, my dear, máa tilẹ̀kùn wọn láàárín ìta gbangba. Kò yẹ mí ní fi kọ́kọ́rọ́ pamọ́, máa sọ kọ́kọ́rọ́ sódò ni. Ẹ́ ó wá kẹ́ni tó fẹ́ wá kọ́kọ́rọ́ sàlẹ̀ omi. Èmi kò sí problem.
Baby, ọdún.
Má worry, má worry, mo bọ̀. Mi ò tiẹ̀ get ara mi.
Mo máa fẹ́ wàhálà kí gbogbo ilé ìbáyìí sí, kí ló bínú sódì fún báyìí sí. Ah, ìyẹn náà tó ṣe.
Yéè! Mo jáde. Mo bá
Àǹtí Ẹ̀mí, mo ti bá yín ṣáàṣì olè jọ.
Ó ṣe má ìyá. Yéè, mo ti gbàgbé. Ó ṣe tẹ́yìn.
Kò sí rọ́ọ̀ṣì o.
2 6.
Ń bo kò jọ.
Lóòótọ́. Ah, nǹkan tí mo ta yìí. Ah, 1 1.
1, 2, 3, 4.
Yeah.
Mo ti wí ìlọ ẹ bí.
Níbo ayọ̀ ẹ ṣì wà nílé? Ṣé mo kò lè rà sí bíbá?
Àmọ́ ò lè há o.
Ó lè rà.
One lè lọ.
Níbo?
Mo ka one. Oh, sorry.
Ṣé wàá kọ́ èmi?
Wàláhì àwọn ni.
Àkọlé jẹ́ ṣẹwà.
Àwọn ni.
Ṣé wàá rè?
Àǹtí Ṣẹwà ni. Ṣebí Àjà ló sọ pé àwọn ò gbé fún yín. Lẹ́yìn ẹ̀ ṣe mọ́lé wọn láti jọ ìjọ yìí. Bíbá ẹ ló ń gbé o. Bíbá ẹ ló ń gbé. Àìjẹta bíbá ẹ mo wá kí ọ̀rẹ́ mi. Mo wá rí wọn tó ń jà, tó ń fọ́ra wọn lórí. Wọ́n ní àǹtí Ṣẹwà báwo lọ ṣe fẹ́ ṣẹlẹ̀? Àǹtí Ṣẹwà tó yẹ pé pepper dem gang ni. Pé báwo lọ ṣe dé bíbá ẹ? Ìwà nígbà ẹ ló ń gbé o wípé 419 gidi, like 419.
Bá jà lọ sọ pé àwọn ń gbé fún yín. Ẹ̀yin náà rò pé ti lọ́rẹ̀ẹ́. Olórí burúkú lọ̀rẹ́ yín, wàláì.
Ṣé mo pé last week ni mo ṣe fún Ṣẹ̀wà ní ₦300,000 tó lóun lọ South Africa.
Èló?
₦300,000.
Tó ń ṣe wedding àbọ̀ ṣe kò mọ̀.
Àní láàárọ̀ yìí ó sì fi international number pè mí.
Ṣẹ́yìn kó 300,000 fẹ́mi. Bóyá South Africa náà là kú wà báyà àmọ́. Báyìí, tèmi ti rò pé pepper dem gang ni wọ́n, àṣẹ lórí ibú ni wọ́n.
Uncle, uncle, ẹ jọ̀ọ́ wá. Uncle, ẹ jọ̀ọ́, ṣé ilé ilẹ̀ ń gbé?
Ilé ni mò ń gbé. Ṣé kò sí?
Ẹ jọ̀ọ́, ṣé mọ anywhere tó ń jẹ́ Ṣẹ̀wà?
Ah, mo mọ iṣẹ́ wa pa, mo mọ bẹ́ẹ̀ ni mo wò.
Ẹ mọ̀ Ṣẹ̀wà?
Wọ́n láwọn mọ̀ náà, sister mi. Ah, wọ́n láwọn mọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ẹjọ́ gbénu ilé náà?
Àjọ ń gbé bíbá yìí ni, ẹgbẹ́ room gan ni ọ̀dọ̀ ẹ wà.
Ẹgbẹ́ room yín ní yàrá Ṣẹ̀wà wà nínú ilé yìí? Uncle, ẹ jọ̀ọ́, tó yọ lọ́wọ́, ẹ má bínú. Ṣé pẹ̀lú gbogbo ẹ̀ṣọ́ tẹ́ kó sára yìí náà lè fi ń gbé irú bíbá? Ẹ fi ó pé ó yẹ kẹtẹ bóyá kẹta àwọn kìíní kẹ fi bẹ̀rẹ̀ business, kẹ live responsible life instead of living in a shabby place like this.
Àǹtí, ẹ wò, kò lè yé yín, ó ní nǹkan tó wá dé. Ẹ ṣáà mọ̀ pé gbòòrò la wà. Ó dàbọ̀.
Oh, Eh.
Wàláì.
Uncle Street, okay o.
Olórí burúkú gbogbo àwọn tó ń gbé lè.
Ṣeun, mo ṣe gbà pé ilé 419 nílé yìí.
Life. Fake life ni gbogbo wọn.
Fake life ló ń live o.
Ah,
Ṣé wà? Hey!
Àjà South Africa.
Irú wọn ló fọkọ ṣàlẹ̀ lọ́fàlẹ̀ ṣọ́kọ́ o ẹ wá kan ṣe o ọjọ́ ń lọ o wá. O ṣeun tó tọ́ o nígbà tó tọ́, ṣeun tó yẹ nígbà tó yẹ, àkókò dúró dé nìkan òwúrọ̀ lọ́jọ́, òwúrọ̀ lọ́jọ́. Pèkélé pèkélé o, orí alọ́ta ògbébì kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi ń gungi. Pèkélé pèkélé o, orí alọ́ta ògbébì kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi ń gungi. Lìkì ìjáyà o, olójú wòyíwòyí. Àti ẹwà kan jẹ́, àti ẹwà kan jẹ́, òpó àkókò dúró dẹ́nìkan.
Yes. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
Ọ̀gá ńlá ni mo béèrè.
Oh, ọ̀gá. Wọ́n wà nílé, wọ́n ń sùn. Láti bo?
No, àdúgbò náà ni.
Ok.
Àdúgbò náà ni. Ah, wọ́n ń sùn àbí?
Àbí bẹ́ẹ̀ ni wọ́n ń sùn.
Ọ̀bọ̀ wọ́n wà nílé ṣá.
Wọ́n wà nílé, wọ́n ń sùn. Ṣé kò sí wàhálà?
Ẹ ṣé gan. Oh, no, at all. No problem.
Ok. All right.
Ẹ ṣé gan. Thank you.
Àti ẹwà kan jẹ́, àti ẹwà kan jẹ́, òpó àkókò dúró dẹ́nìkan. Òwúrọ̀ lọ́jọ́,
Yes, boss.
Ah, okay, no problem. Ṣáà rí pé o ṣe kinní yẹn ṣá.
Okay, baba.
O ti gbọ́.
Okay, baba.
Thank you. Ìwé má bínú torí Ọlọ́run pé mo sáré bá PA mi sọ̀rọ̀. Pé kó lọ bá ṣe àwọn kankan.
Ah, no, kò sí problem, sir.
Ẹ wo ibi tí ẹ fẹ́ gbé wa lọ yẹn àti pé date ọjọ́ tẹ fẹ́ ṣe fíìmù yẹn, èmi tí already lérè ń jọ yẹn.
Ah, ah, ẹ má ṣe bẹ́ẹ̀, sir.
Yeah.
Ẹ jẹ́ sir, because àti any other person tó fẹ́ ṣe role yẹn, ẹ̀yin ni main person tá ti arrange fún role yẹn, ẹ̀yin nìkan lè handle role yẹn fún wa, sir. Àmọ́ sọ ẹni tó kó fíìmù sílẹ̀, ẹ̀yin lẹni tó dárúkọ, and I don't even have a choice.
Èmi náà mo appreciate ẹ pé ẹ tó kó fíìmù lẹ̀ pé ó sọ pé èmi nìkan lò. Yeah. Ibo lẹ pé location yẹn?
Ìrókòrà ni, sir.
Ìrọ́pòrá, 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 ìrọ́pòrá. Ah, ìrọ́pòrá lọ́hùn lọ́hùn yẹn.
No, Ìrókòrà is not far.
Ah, ìrọ́pòrá jìnnà. Ẹ má kí n parọ́ fún yín. Ó jìnnà, ó jìnnà fẹ́mi. Ẹ wò, ẹ tí ẹ yọ èmi kó, ẹ erase èmi kó nínú ẹ tó fẹ́ lọ sí ìrọ́pòrá yẹn. Ibẹ̀ ẹ jìnnà gan. Tó wáyé pé orin sìn kò síbi tí mi ò lè lọ. For second choice mi ní movie ìrọ́pòrá lọ́hùn lọ́hùn. No, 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 no. Ah.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má máa kojú tì mí, sir. Àmọ́ so ẹ̀yin àti Ọdúnládé Adékọ́lá the main actors tó wà ní movie yìí.
Ẹ káàsán.
Yeah, sure, okay.
Mo okay o.
Good.
Ẹ má bínú o. Mo ti ń rí yín bí látẹ̀ǹkan. Wọ́n á wò pé ṣé kò sí. Ṣé béèrè yan ni àbí ẹ kàn ń dúró?
Really,
Ọ̀gá ńlá ni mo béèrè, I'm one of his great fans. So mo á wò pé mo tiẹ̀ fẹ́ rí sójú, so ni mo ṣe ní kí n wá kí n chill for a while tó máa fi jáde so I can see him.
Ìyá, ìyá, ẹ má ṣe mistake o. Ẹ lóòótọ́ ọ̀gá ńlá wà nílé. Àmọ́ ṣe rí dúdúró tẹ dúró yìí, kò yẹ kẹ́ dúró síbí báyìí.
Okay.
Torí bọ́gà ńlá ṣe wà nílé yẹn, tí wọ́n bá ní nǹkan kan tí wọ́n fẹ́ lọ ṣe, wọ́n lè má kó onú ilé yẹn fún 3 weeks.
Wow.
Yes, ìgbà míì wà gan tó yẹ pé tá a bá ní show tá a bá fẹ́ lọ ṣe, wọ́n lè má gba iwájú ibi tẹ́yìn wá dúró sí, tí wọ́n dẹ̀ máa gba bòmíì tá a máa fi dé show. Èmi ò bá gbà yín mọ̀ràn pé tí wọ́n á pẹ́ fẹ́ rọ̀gà ńlá tí ẹ̀yin náà jẹ́ kí n mọ̀ pé ó wù yín kẹ́ rí wọn. Bóyá kẹ́kẹ́ wá sí ọ́fíìsì wa tàbí anywhere tó bá yẹ pé ẹ gbọ́ pé ọ̀gá ńlá ń ṣeré ń bíbá yìí o, ẹ lè wá síbẹ̀, ẹ wá rí wọn níbẹ̀ yẹn tí mo dẹ̀ mọ̀ pé wọ́n á bá yín sọ̀rọ̀ dáadáa. Ju ibi tí ẹ wá ìtẹ̀ wá jókòó sínú mọ́tò lọ, ẹ ibi báyìí ò ń ṣe ibi tẹ̀lé dúró sí o for security purpose. Mi dẹ̀ ní láì kí kán bẹ́ẹ̀ sí ní embarrass ń ṣe mọ̀ pé gentleman ní ẹjọ́ nítorí tọ́lọ́ ẹ̀mí ọ̀gá ńlá ó ṣe pàtàkì sáwà ju ẹ̀yin lọ. Please, ṣẹ gbọ́? Ẹ ọlọ́pàá wa o, mi dẹ̀ ní láì kí n pọ̀ ọlọ́pàá kan fi máa mú yín.
Ah, ẹ lè pe ọlọ́pàá.
Ọlọ́pàá ní kankan, mo lè pe sójà náà, kò sí àrà tí mi lè fi ń dá torí ẹ̀mí ọ̀gá ńlá ó jẹ wá lógún. Ṣe rí bọ́n ṣe wà yẹn, àwọn àlejò tẹ bá rí tí wọ́n ń bọ̀ tá ń bí báyìí lẹ́nìí, wọn kì í gbàlejò òru tọ̀dọ̀ yín.
Yeah.
Àwọn àlejò tẹ bá rí tí wọ́n ń bọ̀ tá tí wọ́n ń lọ tó ń bọ̀, àwọn èèyàn nìyẹn. Ṣó tí wọn kì í ṣe èrò? Ṣó àwọn ọjọ́ èrò lẹ̀ bá ti mọ̀ pé máa wá, kì í ṣọjọ́ èèyàn. Ọjọ́ èèyàn lè ní o, kì í ṣọjọ́ èrò. Ẹ gbọ́.
Ṣé o mọ̀ mí rí tẹ́lẹ̀ ni?
Náà mi ò mọ̀ yírí bọ̀, ìrí tí mo rí náà mo ti mọ̀ pé èrò ni, kò dìgbà tẹ bá ìjẹ̀sán yẹn fún mi.
Ìwọ personal assistant ti ọ̀gá ńlá kọ́ ni ìwọ?
Yeah.
Olórí ẹrú ni ẹ̀ náà. Tẹ́yìn ò bá rọ̀gá ńlá sí yẹn, ẹ lè jẹun. Ẹ máa dẹnúlẹ̀ tẹ́ máa pa fìlà mọ́ bí olórí burúkú nìyẹn. Ẹ bá máa ṣe rádaràda kiri. Ó kọ̀ lanu òun sọ̀rọ̀ sí mi anyhow.
O get me o. True life story ló sọ yẹn, bọ̀ kò sí wàhálà.
Ọ̀rọ̀ pé ọ̀rọ̀ pé mo get ẹ kọ́.
Ṣáàkó bí ni mo mọ̀. Fún ìtòtẹ̀ tí wàá sọ yẹn, mo lè pe, kò sí tí mi lè pe tó máa fi mọ̀ ẹ́.
Yín kú òǹbí.
Commissioner of police wà ń ta wa.
Lọ gbowó oúnjẹ wèrè.
Ẹ ṣì ń dúró náà bí? Ẹ rí mi wò bí ìran.
Orí àwọn guys yìí ò pé rárá ṣá. Èèyàn ń ṣe wèrè pẹ̀lú ìyàwó mi, ó sì ló máa kọ́ ọlọ́pàá tó máa fọlọ́pàá mú mi.
Ọdún Adékọ́lá.
Same ọdún, sir.
Same ọdún yẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
Ibo lẹ pé location yẹn náà?
Ìrókòrà ni, sir.
Ìròpòrá, ìròpòrá ń bí báyìí. Ìròpòrá tó wà lẹ́yìn ilé mi bí tó bá ti mú kọ́nà, bá ti mú kọ́nà ẹ̀gbẹ́ yẹn, ìròpòrá la máa já sí. Mo máa èrò náà ní kẹsàn-án náà, èrò náà bíìlì yín.
500K náà ní ká san.
500,000.
Bẹ́ẹ̀ ni, 500.
Kí ló ń ṣe àwọn ọmọ ìtàn ṣe báyìí? Pé kíkan wá act lásán bí i 16 àbí 17 things. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ẹ lọ fún wọn ₦300,000.
Wow.
Tẹ bá ti bọ́ tánṣìn, PA mi tó jáde yẹn, Akeem, ẹ mú script yìí fún.
Yes, sir. Yes, sir. Okay, sir.
Kẹ́ béèrè account details mi lọ́wọ́ ẹ̀, kẹ́ sanwó ẹ̀ account.
All right, sir. Wow, that's awesome, sir. Once my data silencing, I should transfer immediately, sir.
Ó ti lọ pápápá.
Ah, thank you so much, sir. Thank you so much, sir.
No problem, ẹ ṣe.
Thank you so much. Wow.
Àbọ̀dún gíga yẹn kọ́.
Same ọdún, sir.
Ọdún tó ga yẹn tó ṣe nàṣọ̀nàṣọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir.
Fà lọ.
Wow, thanks, sir. Ah.
No problem. Ah, Ọdún Adékọ́lá, èmi àti màá bójú ẹ̀jẹ̀ débi pé ó dijọ́ náà nà.
Hello? Jibola. Mo wà, mo wà. Oh, my baby. Eh. Ń jọ̀wọ́. Ah, ìyẹn mà lè díẹ̀ o. Eh, torí mi náà ní nǹkan tí mo fẹ́ ṣe ń jọ yẹn ni. Ah, I very much doubt it o. But máa try ṣá. Ṣé nǹkan tó fẹ́ sọ náà nìyẹn? Ẹ ó yá, gist me, gist me. Àfà pẹ̀lú nǹkan tó ló ṣẹlẹ̀ ń jẹta.
PM, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ló ń ṣẹlẹ̀ báyìí? What time látàárọ̀? Ẹ ìyá sí nǹkan.
Bàbá, bàbá, kò sí problem. Ṣáà àwọn boys mi ń set lọ́wọ́, but problem tá a máa ní ni wípé Pasuma là ń dúró de báyìí, Alhaji.
Ẹ but it doesn't mean ó yẹ kẹ́ ti set tán now. Ẹ torí Ọlọ́run, ẹ ṣe anything látàárọ̀.
A máa bẹ̀rẹ̀ ṣẹ́ṣẹ́, má wọlé, má wọlé, a máa bẹ̀rẹ̀ ṣẹ́ṣẹ́.
Ẹ fẹ́ báyìí ẹ. Ẹ ó ga o.
Ẹ dáhùn.
Fúnṣọ́, mo fẹ́ kí picture ilé dájú ti last time yẹn lọ.
Sir, ṣé kò wá stressful jù ṣá?
Ah, producer, ibi ìjìn.
Oh my God.
Ah, ibi ìjìn o, traffic oríṣiríṣi, àìmọye obstacles tá a pàdé.
Ah, mo lè imagine, mo lè imagine.
But mo wọrí yẹn gbàgbé.
Ah, baba, thanks so much, thanks so much.
Èmi gan fẹ́ wá bí ohun mi kì í wá bí.
Èmi gan lè wait láti, in fact, I'm so happy mo yín rí yín báyìí.
Ọdún ti dé.
It's around.
Ẹ ṣọ.
Like 2 hours ago today.
Ẹ wọlé lọ́sẹ̀, ẹ lọ sọ fún pé èmi náà ti dé. Pé kó jáde ká ṣe lines.
All right, sir. All right, sir. I'll do just that, sir. Thanks so much, sir. Thanks for coming, sir. Yeah, ṣé gan, sir.
Ó ṣe lọ sọ fún.
Baby, Ọdún Adékọ́lá wo ló ń sọ?
Ọdún Adékọ́lá kan náà, of course. Ọdún tó ń bà mí jẹ́ fún ẹ. Lájọ fẹ́ wá ṣe fíìmù bí mo mọ̀ mọ̀ torí tiẹ̀ gangan ni mo ṣe ibi orí pé bí ìjìnà gan kò yẹ kí n wá pàtó yẹ kí n fẹ́ akọrin. Bọ́n mo mọ̀ mọ̀ wá sí bíi ni torí ọdún mo ṣe wá. Tó máa bà mí jẹ́ fún ẹ, tá máa ṣe oríṣiríṣi, tá máa wo èní lè ní jẹ́ o. Tó bá rí máa kẹrù bẹ́ẹ̀ o. Tí máa ti ń sọ báyìí gbogbo nǹkan tó sọ kí wọ́n náà máa sọ pé yes ni, pé gbogbo nǹkan tó sọ pé wọ́n sọ pé yes kó máa mú fún un, tó bá ti ń gbé wa kó máa kó bó ni.
What are you trying
Wọ́n tó ṣe fún mi bẹ́ẹ̀. Ló bá mi bá driver mi níta. Ní kò fún ẹ ní second phone mi yẹn.
to try láti sọ fún mi ní picture a particular scenes?
Scene yìí ni mo ti fẹ́ kí àṣírí nǹkan tó ń ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ láàrin two character yẹn kó tú. Nígbà yìí gangan gan ni secret story nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ nìyẹn.
Because kò really yé mi. But sure, okay pẹ̀lú ẹ̀ṣà.
I'm very okay.
You're good.
Yeah.
Bọ́ọ̀lẹ̀ máa ń rí bọ́ọ̀lẹ̀.
Kí n bọ́lẹ̀ àbí?
Bọ́ọ̀lẹ̀ sẹ́, bọ́ọ̀lẹ̀. Bọ́ọ̀lẹ̀ máa bọ̀ wíwá kò sí wàhálà, máa bẹ̀rù máa àgbẹ̀rẹ̀ tó ń ṣe báyìí. Ṣé mi wà náà tó ń ṣe múfì, ṣé mi jó ní tíátà ni? Fújì lè ní kọ́, táwọn ọmọ yanjú ògbẹ́ ká yanjú ògbẹ́ já lọ. Já, let's go. Àgbẹ̀rẹ̀ já lọ jọ, já lọ, já lọ, já lọ, let's go. Já lọ.
Ajíbọ́lá.
Àbá.
Báwo ni?
Ọmọ Ládẹ́gùn.
How are you, my dear?
Ẹ ra sà.
Báwo ni o jàre?
Ẹ̀yin náà wà nù fíìmù yìí.
Of course, lines mi náà ni mo ń kà yìí.
Ṣe dábàá
Èmi mo fẹ́ ṣiṣẹ́ nsìn.
Ẹ ti jẹun.
Of course, mo ti jẹun láàárọ̀ yìí.
Ẹ ti gbó, ẹ ti wà okay.
Mo ti wà okay.
Ẹ ti jẹun, ẹgbẹ́ normal normal self mi máa tọ́jú yín, máa jẹ gbogbo ẹ̀. Ẹ gbọ́dọ̀ jẹ, gbọ́dọ̀ mu. Ẹ ló pè kàn wọnú lé mẹ́. Gbogbo àwọn crew, everybody wọn normal bí ṣe máa ń ṣe iṣẹ́ ọjà tí mo yẹ mi. Béèrè kí náà fẹ́ jẹ, kí náà fẹ́ mu, kẹ́kọ̀ọ́ dá gbogbo fàájì lẹ̀. Ó ti yẹ kó padà wá.
Ẹ̀yin kí ni kí wọ́n fún yín, kí lè máa jẹ, kí lè máa mu?
Tètè.
Ok bàbá.
Àbá o.
Àjíbọ́lá.
Ẹ gbogbo ẹ̀ sà.
Ta ló wà níbí? Oh, okay, right. Okay. Oríṣi ẹni pé láti bí, á gbé láti bí.
Gbé fan kó wájú mi jáde.
Ẹ ṣáà kẹ́ everything well.
Kó wájú mi bọ̀, are you sick?
Gausu Sama.
Bàbá èmi lẹ ké sí.
Ṣéun Fuji of our time.
Bàbá èmi lẹ ké sí.
Ọmọ ìyàwó àná bí erin lọ mọ́.
Ẹ ṣeun brother mi ó ga. Ẹ ṣe sà. Ẹ̀gbọ́n wọn ní mọ̀mọ́ kan wọn tẹjọ́ ṣe fíìmù yẹn, Ọdún Adékọ́lá, wọn lòun náà wà nù fíìmù yẹn.
Ọ̀rẹ́ ẹ̀ ó wà ń bí.
Ah, bàbá ọ̀rẹ́ ò kò fẹ́.
Ah, mo kí everybody o. Ṣé wàá pẹ́ kú iṣẹ́ o? Ọlọ́run á pín wa lérè o. Ah, bọ̀dọ́dún. Ṣé wàá okay? Mo kí yín o. Aláì ti wà ní ìsàlẹ̀. Aláì wá ní pé kí wọ́n á sókè, kí wọ́n á sọ fún everybody pé kí ni jíjẹ mímu. Ẹ̀yà tí mo bá láyé ṣe máa ń ṣe tó máa ti wá sí location, ẹni tó bá máa jẹ, ẹni tó bá máa mu. Bí ṣe wá wọlé sì ti rí ẹ̀yin wá òkè, ah, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀yin kó tó di pé máa bi àwọn crew yín tó kù. Kí ni nǹkan tó máa fún yín, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Jọ́ ta lálá ayé ẹ̀ yẹn.
Ah, ẹ ti mọ ẹni tí mò ń sọ, ìbá wa sí òun láláyé gbogbo wa.
O Pasuma òun lálá ayé ti yín àbí?
Àbí?
Títí kèmí náà.
Òun náà láláyé yín.
Jọ kí lórúkọ yẹn náà?
Akeem ni.
Akeem. Kí lórúkọ mọ́ mi ẹ̀?
My mom. Kudirat ni.
Oh, Kudirat Abẹ́kẹ́.
Ìrọ̀ Abẹ́kẹ́ báwo mi ní sórí kí wọ́n fún yín.
Kudirat Abíọ́lá.
Irọ́ irọ́ irọ́.
A kò ní dá fún Kudirat ìyá ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá ẹ̀ tó bí ẹ̀ kò ní dá fún. Àtẹ́lẹ̀ tó dọ́gà ẹ̀. Eléyìí tó dọ́gà ẹ̀ tó pé.
Ẹni sùúrù.
Tó lálá yẹ ọ̀ èmi ní kí èmi ní sùúrù. Èmi ní kí èmi ní kò what is it? Pàṣẹ àbí kí ló ń pọ orúkọ ẹ̀? Mo rò kórí ẹ̀ ò pé. Ó rí àwọn elébi kan tí wọ́n wà níbi tó fẹ́ máa fún lówó àbá mo rò kórí eléyìí ti dàrú.
Ó dẹ́ mọ́ ni. Gbogbo ló ń ṣe yẹn, ó dẹ́ mọ́ ni. Wá bí babe. Má bọ̀ wá dúró ń bí.
Wá kí ló ń ṣe?
Má bọ̀.
Wá kí ló ṣe mí náà ṣe mí?
Wá bí ọ̀gbẹ́ni fagilé gbogbo yẹn dúró báyìí.
Àwọn olùsọ pé fẹ́ róúnjẹ fún.
Masapo Mo sáré bojú ẹ jẹ́ sí i o.
Jọ ó sọ lóòótọ́ lóòótọ́ nìkan tí wọ́n sọ. Ọmọ tèmi ni wọ́n ń pè é bébì ló ń gbá mọ́ra ń bì.
Ọmọ tiẹ̀.
Ṣé bí ẹ rí mi bí náà?
Kò sí wàhálà ọ̀nà ọmọ yẹn dákẹ́.
Àbábọ́yọ̀ nice.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gan?
Àbábọ́yọ̀ náà bọ́yìn bá mi jẹ́. Àbábọ́yìn bá èmi jẹ́.
Ta ló ń
Báwo ló ṣe bá ẹ jẹ́?
Ó bì mí jẹ́ fẹ́ lẹ̀ torí ó bì mí jẹ́.
bẹ̀ jẹ́?
Ó sọ pé èmi ò lè ṣe.
Oníwò lè ṣe.
Ó ní mi ò lè ṣe torí pé ó mọ̀ àṣírí pé mo ní yáwá kan one way or the other. Ó ní mi ò lè ṣe. Ó tún ní ibi tó ń tún mú mi lọ nílùú àwọn tó ti fẹ́ lọ ṣe nǹkan fún mi kó òun tó ní jẹ́ kékeré yẹn ṣiṣẹ́ mo wá ọdún pàdé mi.
Èmi bí báwo mi ò sọ fún anybody now. Ẹgẹ́ tiẹ̀ dídìrín yìí eléyìí tó dúró bí yìí ó fẹ́ báyé mi jẹ́ ni now.
Kí ló ṣe?
Èmi wá introduce ọmọ sí ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Tàdé gbójúlé pé ọ̀rẹ́ wa rèé o. Mo dẹ̀ mọ́ ọmọ wa ẹ̀ ń tẹ̀mí fẹ́ fẹ́ rè. Ọmọ dẹ̀ kúrò ń bẹ́ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ test ọmọ kó fẹ́ fẹ́.
Èmi tẹ̀sán ọmọ lẹ́nu.
Ok, jẹ́ a rí text message náà.
Ní kí ni? Torí irú ọjọ́ báyìí náà la ṣe gbé tí.
Wà jáde, wà jáde, farabalẹ̀.
Torí irú ọjọ́ tí màá bójú ẹ̀jẹ̀ tí màá gúngò níbi ọ̀fun kò ní lè kọrin mọ́.
Ọlọ́run ní jẹ́ orírú ẹ o.
Torí ẹ̀ ni mo ṣe ta ni. Ṣé ẹ wò ẹ bó rè àbọ̀ nǹkan nìyẹn.
Give it to me.
Ṣé nọ́mbà ẹ̀kọ́ nìyí? 080245678 2 ó nìyẹn.
Okay, gbà. All right, tọ́rọ̀ bá gbà dání.
Bàbá mi.
Jíbọ́lá, Ọdúnadé, tọ́rọ̀ bá rí báyìí sùúrù lẹ máa ṣe o. Ó dà ní pé ọjọ́ orí ò jẹ́ kẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin méjèèjì á fẹ́ máa jà. Táwọn journalist bá tún wá gbélé yìí, wọ́n á bẹ̀rẹ̀ ariwo àti ohun tó ṣẹlẹ̀ àti ohun tí ó ṣẹlẹ̀. Ẹ́ Ọlọ́run kò ṣàánú wa. Èyí táwọn fans wa ń dálẹ̀ pàápàá ló pọ̀ láàrin àwọn èèyàn.
Bàbá ó ga ọ.
Ẹ̀yin ọ̀rẹ́ méjì, ṣé ẹ mọ̀ pé role model ẹ jẹ́ ni? Ẹ̀yin táwa ń wò lẹ́yìn tínú wa ń dùn, ẹ tún fẹ́ máa bára yín jà. Kí ló fà á?
Bàbá kò fẹ́ yé.
Jíbọ́lá onífújì, Ọdún Adékọ́lá onítíátà. Why that?
Bàbá kò fẹ́ yé mi mọ́ ọ.
No, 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 we need to be very careful. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Iṣẹ́ obìnrin lẹ rí yẹn, and kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Obìnrin ló mọ ibi tó ń lọ, obìnrin ló mọ ohun tó ń ṣe òun. Ó lè jẹ́ ńgbà tó rí ìwọ òun bí onítíátà, ó tún rá Jíbọ́lá òun bí onífújì nìyẹn. Ayé ò ṣe máa ṣerú ẹ̀. Wò, jẹ́ kí n sọ ìtàn kan fún yín tẹ́ ẹ mọ̀, kẹ́ lè mọ̀ pé ọjọ́ orí ò lè jẹ́ ẹ mọ̀. Bẹ́ẹ̀mi àtòwògó ṣe wà yẹn, gbogbo ayé ló mọ̀ pé ọ́fíìsì kan náà là ń lò pọ̀. Tí ọmọge mi bá wá, ó lè ní òun fẹ́ wá ṣe tíátà. Ó ṣeé ṣe kó má jẹ́ pé tíátà ló fẹ́ wá ṣe. Ó lè ti ní mission tiẹ̀. Àìmọye obìnrin tó jẹ́ pé bóyá mi mo toast ẹni, bóyá òun ni ó gbà fún mi. Lẹ́yìn lẹ́yìn, á tún lọ gbà fún gògó. Àwa méjèèjì ò dẹ̀ ní mọ̀. Maturity táwa ń lò ní ò jẹ́ kẹ́ gbọ́gbé wa níta. Kí ló dé tẹ́yìn náà lè lo maturity yẹn?
Ó máa yà mí lẹ́nu gan máa ní. Ìrírí lámà ni mo tún gbọ́ lẹ́nu yín kẹ̀.
Ọ̀ mélòó ló fẹ́ kà ní tó ṣẹlẹ̀ sẹ́yìn? King Sunny Adé, wọ́n pa àwa náà jókòó rí, wọ́n ló ṣẹlẹ̀ sáwọn.
Kí no.
Ó dà pé Kollington àti Barrister gan.
Ṣé bẹ́ẹ̀ yẹn àtògògó ẹ máa jọ ń jẹṣẹ́ kan náà?
Àjọ pín o, obìnrin ló máa wá bẹ́ẹ̀ ò kì í ṣe pé
Ọmọ
Kò yé mi o.
àjọ ń pín o, àmọ́ o,
ẹ bá jẹ́ wọ́n jẹ́ wọ́n ló
Sọ ọmọ kan máa tó sí ẹ̀ dá.
a kì í mọ̀ o.
já máa lọ ní ilé já lọ já
Ọmọ kan máa wò ó jẹ́ kí.
Ìwọ náà wo ohun tó wà, wo ohun tọmọ yẹn fi ṣẹ̀yìn bí orin Jíbọ́lá náà ni.
já lọ ní ilé já máa lọ ẹ já máa lọ.
Ẹ pàǹpárẹ̀ o, olóhùn máa pajá o.
Òde jọ̀ọ́, òde jọ̀ọ́, dáríjì mi. Àṣìṣe ni mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Dáríjì mi, bàbá.
Fọlákẹ́,
Jọ̀ọ́, jọ̀ọ́, dáríjì mi. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Jọ̀ọ́.
dùnà. Ká da gbogbo ẹ lẹ̀, ká tún ṣàlẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní nǹkan kan tí mo fi jẹ́ ń yàrá. Ǹjẹ́ ó ní nǹkan kan tí mo fi dùn ẹ́ rí gẹ́gẹ́ bí ọkọ tó ń fẹ́? Fúnra ara mi báyìí ni mo tún fi ọwọ́ ara mi gbé ẹ lọ sọ́dọ̀ àwọn onítìbí. Nítorí pé mo fẹ́ tẹ́ ìfẹ́ inú ẹ, mo fẹ́ múnú ẹ dùn. Àmọ́ kí ni mo bá bọ̀ bẹ̀? Mo tẹ́ bọ̀ bẹ̀ ni. Ó wá bẹ̀rẹ̀ sí fi mí tàfàlà. Dragging my name in the mud. Ó ń ṣe mí bó ṣe wọ̀n ẹ́. Ṣó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Sórí ìgbẹ́ tíntín létí àwo báyìí. Ó tọ́ ọbẹ̀ ni pé tójú bá kúrò ńbẹ̀, ṣọ́kàn lè kúrò ńbẹ̀ ni. Ẹlẹ́ran ara ni mí. Gbogbo ìgbà tí mo bá ti ń rántí bó ṣe ṣe mí, nǹkan tí ó fi ojú mi kò, bó ṣe wọ́ mi lẹ̀ pẹ̀lú bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Tí mo bá fẹ́ sílé, kò ní sí dùnnú ńbẹ̀. Gbogbo ìgbà tí mo bá ti ń rántí inú mi máa máa bàjẹ́. O ò ní rí dùnnú ńbẹ̀, èmi náà ò ní rí dùnnú ńbẹ̀. So what is the essence?
Màá rí dùnú bẹ́ẹ̀, jọ̀ọ́.
Ah, ó tọ̀rọ̀ korò ni, ó tọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ ni. Wò ó, tó bá jẹ́ pé ibẹ̀ yẹn náà ló lè padà sí, tó jẹ́ pé inú á padà dùn bẹ́ẹ̀, mo yọ̀ǹda o.
Àmọ́ lọ́dọ̀ tèmi, Fọlákẹ́, ó ti tán.
Dára.
Ó ti tán.
Ah, mo ṣe sí kó dára.
Kò sí nǹkan tá a fẹ́ jọ sọ mọ́, kò sí nǹkan tá a fẹ́ jọ ní papọ̀ mọ́, tá a bá fẹ́ jọ gbé ìgbé ìdùnnú o. Àmọ́ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ah, màmá mò tó, mo jáwọ́.
Bàbá, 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 torí Ọlọ́run, bàbá máa dákú síbí o.
Máa rákòrò kiri, ń máa ti sọ sínú mi.
Bàbá, torí Ọlọ́run.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, Ọlọ́run á yanjú tiẹ̀ náà, á pèsè ẹni tó wá tọ́jú ẹ fún ẹ.
Bàbá, jọ̀ọ́, torí Ọlọ́run.
Obìnrin tójú rẹ̀ ò gbébì kan o, irú wọn ló ń dálé mọ́ṣú. Bẹ́ẹ̀ni. Irú wọn ló fọkọ sálẹ̀, ló ń falẹ̀ ṣọ́kọ́ o. Ẹ wá kan ṣe o, ọjọ́ ń lọ o, wá. O o. Ṣeun tó tọ́ o, ìgbà tó tọ́, ṣeun tó yẹ, ìgbà tó yẹ, ìgbà tó yẹ. Àkókò dúró dé nìkan o, òwúrọ̀ lọ́jọ́, òwúrọ̀ lọ́jọ́. Pẹ̀kẹ́lẹ́ pẹ̀kẹ́lẹ́ o, orí alọ́ta ògbébì kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi ń gungi. Pẹ̀kẹ́lẹ́ pẹ̀kẹ́lẹ́ o, orí alọ́ta ògbébì kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́